Ọmọ ọlọ́mọ mọ rí fi ṣàgbára ó káre o. Ẹni dákú àfiwá ọ̀dájú rọmọ ní kejì lọ́sọ̀rùn àṣàǹtẹ̀. Òjò ẹ̀san tó ṣú dẹ̀dẹ̀ ó sì máa rọ̀, ó sì máa rọ̀.
Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja mú.
Ọlọ́gbọ́n lè dorí ẹja mú.
Ṣùgbọ́n kò lè ta omi ní kókó.
Kò lè rómi ta ní kókó.
Bàbára ò tán, ayé àtán.
Ayé àtán.
Alágbára ayé, ẹ rọra ṣe o.
Ẹ rọra o.
Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá.
Báyé bá ń yẹ ọ́ o, ọ̀rẹ́ rọra ṣe. Gbígbà rẹ̀ bá san ẹ́ o, rọra ló gbà o. Ìmàdò bọ́tà kéékèèké, ejò rọra gún agbọ̀n. Àjùnilọ má fọwọ́ ìlà pani lórí. Ayé yìí kì í ṣàwá ìlọ, ọ̀run nìkan láre má bọ̀. Ọ̀run láre má bọ̀.
Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja mú.
Bó bá òun kó dorí ẹja
Ṣùgbọ́n kò lè ta omi ní kókó.
Láíláíláíláí.
Bàbára ò tán, ayé àtán.
Ayé akọjá lọ.
Alágbára ayé.
Hi guys. Daddy. How you doing?
Fine, sir.
Ah, hello, gentleman. Kí ló ṣẹlẹ̀? What are you still doing around? You're supposed to be in school.
Daddy, ASUU wà on strike ni, torí ẹ̀ mo ṣe tí padà.
But wọ́n ti call off strike now.
Má dá lóhùn. Ó ṣe bóyá mi ò ń gbọ́ news ni. Ó sọ mí di àwọn ẹ̀gbọ́n ìyá ẹ̀ tí wọ́n ní rédíò ńlé wọn àbí?
News títí ẹ̀ ń pẹ́ íńtánẹ́ẹ̀tì tá à ń gbọ́, oríṣiríṣi news là ń gbọ́ ní news gbàǹkọ́ gbàǹkọ́. Ah, mo fi news sí lásìkò yìí.
Ìwọ náà ń gbọ́ news ọ̀kan náà.
Ah, mo ń gbọ́ sà. Èmi jẹ́ pé tí àwọn tí ń jọmọ ẹgbẹ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí ni àwọn tí ń jọmọ ẹgbẹ́ tí ń ká pátá, àwọn ni mo rò pé oyún tiẹ̀ lágbára. Yes sir.
Kúnnù.
Yes sir.
Kí ló ṣe máa dúró sọ́dọ̀ àwọn ọmọ mi wájú ọmọ mi tó máa sọ̀rọ̀ pátá? Àmì ènìyàn wà obscene bákan bákan.
Ẹ sà, mo rò pé wọ́n ti kọjá 18.
Ìgbà tó ti kọjá 18 nǹkan, ṣé proper thing dẹ̀ ni káwa máa sọ̀rọ̀ pátá lójú wọn báyìí? Ẹ nígbà tó kì í ṣọmọdé.
Sorry sir.
Tó bá tẹ̀ pé pátápátá ló ń ro all the time, ṣé ó yẹ kó máa announce káàkiri ni?
Ẹ tí mo gbọ́ nínú news sir, kì í ṣe pé mo yà mọ̀ ń rò lọ́kàn sir.
It's okay, máa gbọ́ news mi. O ti gbọ́? O ṣe mo wo.
Okay sir.
Thank you. Wo o ṣe, mo dúpẹ́ o. Ẹ ṣe, ẹ kílé o.
I'm sorry.
Thank you. Ẹ ṣe. Ẹ mójútó lè. Bàbá onípátá. Ẹ ìyá yín kọ́ jèrè.
Daddy, What's that?
Ọwọ́ àwọn ilé.
Kí ni ẹ? Daddy ṣe máa ń ṣẹlẹ̀. Àti ní àní mọ́mí wà ní ilé yìí, but àní sọ tó wà precisely fún yìí. On the condition tí ilẹ̀ bá wò.
Ọmọdé ló ṣí péré àbí? O ò ṣe mọ́lẹ̀ yìí tó wà ń bẹ̀ yìí mọ́ ni. Màjá ọjọ́ mélòó mo fi jù ẹ lọ? O ti dàgbà, mi ò bẹ́ anybody mú nǹkan kan bọ̀.
Ìran igun ní jẹbọ, ìran àkàlàmàgbò ló ń jòkú o. Ìran oṣù.
Àti bẹ̀rẹ̀ politics àbí? Politics.
That is my own Princess, okay?
Àwọn ṣe Princess.
Kings ni ẹ̀yin tó kù. Òun ni kọ́ ni Princess. Hi darling.
Tẹ̀lé wọn báyìí. Gbé báàgì tẹ̀lé wọn.
Gbé báàgì wọlé náà, kí ló tó ń dúró báyìí?
Onílọ́jà ọ̀fẹ́, olùlọ́jà ọ̀fẹ́, ẹ̀mú gbàgbé ilé o. Gbogbo ọmọ ọ̀fẹ́ tí ń bẹ lẹ́yìn odi o. Onílọ́jà ọ̀fẹ́, ènìyàn lọ́jà ọ̀fẹ́, ẹ̀mú gbàgbé ilé o.
Kí ló ṣẹlẹ̀?
Yes sir. Mo yá sọ́ba rẹ̀ orí. Orí kọ́ fẹ́ lọlẹ̀ díẹ̀ sá.
Kí ló dé máa bá yín mọ́tò jẹ́ náà?
Sorry sir. Orí kì í jẹ́ kí a sọ́ba rẹ̀ ní orí pé ṣe báyìí ṣe báyìí.
Ewu wá ní tiẹ̀ láti máa check out sọ́wọ́ mọ́tò.
Ẹ má bínú sá.
Tó bá fẹ́ gbé weight lọ gbé weight omi ìfẹ́ wo ohun tó ń ṣe. O lè wá ń ṣe o.
Sorry sir. Ẹ ti lọ sá. Mo fẹ́ rí ọ̀rọ̀ kan sá. Mo ní ọ̀rọ̀ wọn ò ní jẹ́ kọ́rọ̀ yóò dàrú. Bẹ́ẹ̀ sì ń lọ rí ẹ̀ máa bọ̀ rí.
Amen.
Ọkọ̀ bá a dábàá òní sáyẹ́ndẹ́sì.
Bẹ́ẹ̀ bá ti ń náwó báyìí tẹ́ ń fà ọwọ́ yóò sì máa tó.
Àmì ò ṣe lọ síbi ọ̀rọ̀ TV gangan.
Ẹ sà, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín tí tẹlifíṣàn tẹ́ gbé fún mi àti DVD. Mo wá ní ó dùn mọ́ mi nínú tọ́pọ̀, ṣùgbọ́n kò sí késẹ́ẹ̀tì ń bẹ̀ tí màá máa fi wò ó.
Késẹ́ẹ̀tì.
Ah, CD tí màá fi máa wò kò sí ń bẹ̀.
Ìyẹn better Torí késẹ́ẹ̀tì kọ́ ni kò tún ti padà sí ayé ìgbà yẹn.
Ńbẹ̀. Ok, ayé VHS.
Ayé VHS.
So mo fẹ́ kẹ́ bá mi gẹ́ẹ̀tì CD tẹ́ bẹ́ẹ̀ ti lọ gbòòrò.
Ok. Mo ra TV set fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Kí n tó ra CD tí wàá fi máa wò.
Mo wá ní kí n sọ pé mi ń wo àwọn fíìmù Yorùbá, àwọn olóyìnbó yẹn mo máa ń wò sà.
Òun àwọn ọ̀gá Bello, àwọn Jídé Kòsọ́kọ́.
Mo máa ń wò wọn lẹ́kọ̀ọ̀kan o, ọlọ́mọdé ojú wọ́n fọ́. Bí yẹn bá lóun àwọn yẹn ojú tó fọ́ ni.
Tí ò bá rá wọn yẹn ò rí nǹkan kan.
A kò rí nǹkan kan mọ́, kò rí nǹkan kan mọ́.
Kò dẹ̀ lè rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn eléyìnbó yẹn sà, mo máa ń wò sà.
Ṣé táwọn àwọn olóyìnbó Nàìjíríà?
Rárá rárá, àwọn funfun, Àwọn blue, wọ́n máa ń pè ní blue.
Àwọn Hollywood. Àwọn CD tán máa ń kun ẹ̀yìn ẹ̀ ní blue.
Ah, rárá sà, kì í ṣe ní tí wọ́n kọ́ ẹ̀yìn blue sà. Àwọn tí wọ́n máa ń wá àwọn òwò tí wọ́n máa ń pariwo ni.
Pé àwọn tó máa ń wà lójú ogun.
Ah, ojú ogun kọ́, ìbọn ní wọ́n máa ń yìn lójú ogun. Àwọn eléyìí máa ń pariwo ni sà, tí wọ́n bá ń ṣe fíìmù wọn lọ́wọ́.
Irú ariwo báwọn náà ṣe máa ń pariwo?
Wọ́n máa ń ṣe oh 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 oh, give it to me, oh baby, give it to me, wow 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 wow. Yes sir.
Adult film.
Ẹ̀hìn, ìtẹ́ máa gbé gangan.
What is that? Irú rubbish wo nìyẹn? Àrífín yẹn pọ̀ gan-an náà, kí mi ní kí n máa bẹ̀rẹ̀ adult film.
So sà, àwọn education ni, sex education ni ẹ pè é.
Bẹ́ẹ̀ ìgbà tó jẹ́ education kan, èmi wá ní kí n máa bẹ́ wa káàkiri.
Ẹ má bínú sà.
Lọ gẹ́tẹ̀ fúnra ẹ̀ náà.
Ọ̀dà sà. Àwa sà.
Irú rubbish wo ni mi ì fẹ́ o.
Ọ̀dà sà.
Ní kí n adult film fún ẹ. Ó tì.
Mo ní kẹ́ drop me off ní kí n kọ́kọ́ sáré gbé bag mi ni. Kọ́ fún mi few minutes kẹ́ drop me off.
Mi ò lè drop ẹ off nsìn, mi ò, in fact mi ò lè dúró fún one minute gan. Mo ní láti lọ ibiṣẹ́, ọmọ tó máa ṣe. Bọ́ sí park kó gbé cab, tètè bọ́ kó máa gbé ẹ lọ campus. Tètè máa fún ẹ lówó.
Daddy, nǹkan tí mo máa ń sọ nìyí o. Kálẹ̀ tí ọ̀rọ̀ ara káà tèmi fún mi sìn, we won't be having this discussion.
It's fine. That's a talk for another day, okay? But for now, lọ gbé cab.
Daddy, ah, Daddy, àti with your status, èmi irú mi kémi máa gbé cab.
Kò sí nǹkan tó bad kúrò ẹ máa gbé cab. While I was your age, I did everything like that. Okay? Ìwé ló ṣe ń kà lọ́wọ́. Ó kí wọ́n á tètè bá tèmi lọ.
Ẹ sà, ẹ wà sà.
But máa fi kíní ẹ lọ níbọ̀.
Yes sir.
But wá.
Yes sir.
Kíní tíbi tí o sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan.
Yes sir.
Èmi lè má lè rà, but tíwọ́ náà bá rà, bá mi get bí five. Mo máa ń wò.
Ọ̀gá.
Ìyẹn ti dàṣírí láàrin wa nìyẹn o.
Ṣé black lẹ́fẹ̀ẹ́ ni àbí àwọn ebó ni àbáwọn white?
Bá mi mix ẹ̀ pọ̀ ni o. But àwọn oní funfun yẹn máa ń dà. Torí tí bí yẹn máa tún ń pọ́n yàtọ̀ bákan bákan.
Àwọn funfun bàjẹ́ o, wọ́n mọ̀ mọ́ sí báyìí.
O máa yí, o máa mi get ẹ̀. Owó dọ́bù ni máa fún ẹ.
Ọ̀dà sà.
Ìyàwó mi ò gbọdọ̀ Má lè mi nílé jọ.
Ó yẹ mi sà. Láíláí láíláí. Ọlọ́sàánú. Kí ni dídí ni ó ní o, ó yí bú kú ni o. Láti wọ́n yìí sí o, láti lẹ́ẹ̀kẹta yọjẹ́ láyé. Ẹ sà.
Ẹnìkan ò lè fẹ́ wúrọ̀ sẹ́nu
Ẹ sà. Ẹ sà.
Bá mi mix ẹ̀.
Bàbá mi sẹ̀ sà.
ojú
Mi sọ̀ sà.
Ayé ò ní bàjẹ́.
Àmì sà, àmì sà. Àmì sà.
Ìyà ò dá ẹlẹ́dàá mi, má jẹ́ jìyà o.
Ẹsẹ̀ yìí náà. Ẹ bá yẹ kó sà kẹ́lá fún ọ́ Wọ́n bá ẹ mú nǹkan.
Òṣì ò dá o, má má jẹ́ ń fòṣì ló gbà o.
Ojú ẹ̀ dá méjì. Ọ̀dà sà. Ẹ bá pẹ́.
Má má jẹ́ ń fi rọ́jú gbóúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá mi.
Èmi náà kọ́ gàrà fẹ́ràn ẹ̀ ẹ máa fún black and white. Ẹ̀yin. Tàbí wọ́n á ṣọ̀gá.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, má jẹ́ ń fi rọ́jú jẹun ọ̀tá.
Àwọn slay queen. Ẹ kú wọ́n ti ọ̀pọ̀ ẹ̀yin lẹ́mọ̀.
Yeah, ọ̀dọ̀ náà mo ń bọ̀. I tried your number all through yesterday. Yóò tiẹ̀ gbé, why now? Mo pe nọ́mbà ẹ̀ lánàá ni.
What are you talking about? Tó bá pe nọ́mbà mi tí mi ò gbé, ṣé kò yẹ kí ọpọlọ orí ẹ̀, as in ká ní wọ́n ní ọpọlọ tó ní sense? Can you listen to me? Ká ní o ní ọpọlọ tó ní brain tó ìwà active tó sì ń ṣiṣẹ́, ó yẹ kó mọ̀ pé mi ò fẹ́ rí ẹ. As in, I don't want to see you. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́. Báyọ̀lé, read my lips because you are nothing but a living ghost, okay? Read my lips. Wọ́n ní bàbá ẹ lówó. Mo gbọ́ pọ́n ní ọmọ olówó ni ẹ, wòra ẹ̀.
Ṣé o jọ ọmọ olówó rárá ṣá?
Tó rẹra ẹ̀mí máa ní.
Yes, ìwọ ni Báyọ̀nlé, I'm talking to you. O jọ ọmọ olówó, ọmọ tálákà, as in tálákà bí èkútélé, òun ló jọ. Now let me tell you something. Má ever pe nọ́mbà mi mọ́. Má ever pe nọ́mbà mi mọ́, because if you can't pay my bills, then you can't be part of me.
But tó rẹra, ṣé owó wá nífẹ̀ẹ́ ni?
Owó ni.
General anthem ni. Olórin sọ wípé love is sweet o. When money enter, love is sweeter. Okay.
Ẹ̀yin girls, bọ̀bọ̀ yìí epo ẹ̀gúsí ni. Kò ń ṣe nǹkan tó yẹ kéèyàn máa jẹ rí. Please, let's go back.
Tó rẹra. Tó rẹra.
Ló sọ ògúlùntù alásọ̀kẹ́yìn ajú ìdàrọ̀. Àkọ́dá ọ̀rọ̀ kò dàbí àdágbẹ̀yìn o. Bẹ́ẹ̀ ṣe ò bá ṣe àjànàkú wa kì í rẹ́ràn erin rà látẹ̀. Òṣùwọ̀n tó fi wọ́n fún mi mo fi wọ́n fún wọn. Ṣùgbọ́n ẹni ò ságbàdo kì máa ń gbàdúrà kójò máa rọ̀. Ìran igun ní jẹbọn.
Ay.
Ìran àkàlàmàgbò
Alpha mo wà pa.
Èwo ló wá ṣe ń bí?
Ó sẹ́ ọ tó rẹra nìyí. Tó rẹra ni mo wá wò. Ay, mẹ̀ẹ́n tí yóò bá lówó láyé yìí yẹn ìyá gidi ni o. O lè believe pé tó rẹra bullshit mi níbẹ̀ yẹn ni ṣá. Ó ah, in fact, insult yẹn pọ̀.
So ó ẹ̀ṣẹ̀ mo ní pé téèyàn bá lówó lọ́wọ́ pé àrùn burúkú ni àbí?
In fact, kọjá àrùn.
Anyway, mo wá rí agent tó wà ní in charge ilé ni, so wọ́n fẹ́ tà.
Ah ah, ilé ṣé kí ni wọ́n fẹ́ ṣe pẹ̀lú ilé?
Ah, kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ilé? Mo fẹ́ ra ilé, mo wá bá agent, mo ní kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ilé.
Ó fẹ́ ra ilé.
As a matter of fact, weekend yìí mo máa sanwó ilé yẹn náà.
Ay, ah ah, but ay, báwo ló máa ń ṣe báyìí? Ó dẹ̀ já mi sí kinní yìí. Ṣé o láì mú irun pa kiri yìí ni?
Báyọ̀, ọmọ bàbá olówó ni wọ́, ìwọ ti bówó lé. Sórí street làwa wà, àwa làwa ń gbòòrò, ó ti yẹ. Ìwọ ń tiẹ̀, bàbá ẹ̀ ti ṣiṣẹ́ owó tó máa ná lẹ́dí ẹ̀. Bàbá lẹ̀ o, káwa máa jagun bá a ṣe ń jagun tiwa lọ.
Ay, ṣé má tàn? Gbàgbé nǹkan tó ń sọ yẹn. Bàbá mi lówó tiẹ̀. Àwọn hustle my own, àwọn get money. Forget this thing. Ẹ já mi sí now.
You wan get money? Báyọ̀, iṣẹ́ kú làwa ń ṣe o.
Forget that thing. Iṣẹ́ kú ló ń ṣe tó fi fẹ́ ra lé. Màá ṣiṣẹ́ kú.
Sure.
Eh, na to make money na to get money now. Màá ṣiṣẹ́ kú.
You sure?
Yes.
Ìran igun ní jẹbọn. Ìran àkàlàmàgbò ló ń jòkú o. Ìran òṣìkà akẹ́sàn ìkà. Ìran ọ̀dàlẹ̀ abálẹ̀kú o. Òmùwẹ̀ òrọ́ra wẹ̀dọ̀ ó bọ́dọ̀ lọ.
Yes. Èmi ni mo ṣàlàyé fún wa pé fẹ́ yọjú sí fún ìdí ọ̀rọ̀ pàtàkì kan ni, nítorí pé ọ̀kan lára àwọn alàgbàjọ ilẹ̀ jẹ́, mo sì rí akitiyan yín lọ́pọ̀lọpọ̀. Mi ò dẹ̀ fẹ́ kí ọlá yín kó takú síbi tó dé.
Ṣé kò sí sá?
Wọ́n bá sí náà. Mr. Korede, mo fẹ́ fi àṣírí kan sí yín lọ́wọ́ lónìí. Lẹ́yìn èmi àti yín àti Ọlọ́run, mi ò fẹ́ kí tí mi ò tó gbọ́ mọ́, torí àṣírí ni.
Àṣírí.
Bẹ́ẹ̀ ni. Mr. Korede, ǹjẹ́ tí ẹ mọ̀ bí èèyàn tí ìyàwó yín jẹ́?
Ìyàwó mi. Ah, I love her. I mean, I love her so much. She loved me as well. Me, and àjọ máa ń ṣe gbogbo nǹkan pọ̀ ní ẹni tó support mi ni. Ó support career mi all this while. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gan. Ó bí àwọn ọmọ olóríire fún mi. So obìnrin dáadáa ni mo fẹ́.
Ẹ ṣe dandan nìyẹn láàárín obìnrin tó bá jẹ́ obìnrin rere pẹ̀lú ọkọ rẹ̀.
Yes, sir.
Àmọ́ ní tí mò ń gbìyànjú láti jẹ́ kí ẹ mọ̀ ni pé ẹ̀yin náà kì í sọ ọmọ kékeré mọ́.
Ẹ ti káyàwó mi pẹ̀lú ọkùnrin.
Mi ì káyàwó yín pẹ̀lú ọkùnrin.
Ẹ jẹ́wọ́ fún mi sir.
Ẹ ṣe ìyàwó yín tá à ń sọ̀rọ̀ nípa èyí, alágbára obìnrin ni.
Alágbára.
Bẹ́ẹ̀ ni.
Kò yé mi, ẹ bá mi la kíní, kò yé mi, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe alágbára obìnrin tẹ́ ẹ fẹ́, ó jù yín lọ gbogbo ọ̀nà. Nítorí wípé ẹ má ṣe tí yóò mú arábìnrin náà bínú débi pé yóò fi òdì ẹnu sọ̀rọ̀ sí yín.
Mo ti gbọ́, alágbára tí ẹ̀ ń sọ yẹn kò yé mi.
Mr. Korede, mo sọ fún ilé ẹ̀kan gbà tá à ń sọ̀rọ̀.
Yes, sir.
Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ fi sí yín lọ́wọ́ yìí. Lẹ́yìn èmi àti yín àti Ọlọ́run, ẹ̀dá mi ò gbọ́dọ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí mọ́.
Ẹ̀dá kankan ni.
Ó ti dùn àṣírí. Mr. Kórèdé, ká má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, àjẹ́ níyàwó yín.
Kí lẹ pè sá?
Àjẹ́.
Àjẹ́ níyàwó.
Nítorí Ọlọ́run fi hàn mí, mo sọ fún yín yìí, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́.
Àjẹ́ ni Lọ́ládé.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún yín pé àṣírí ni, etí mi ò gbọ́dọ̀ gbọ́ lẹ́yìn bá a ti jọ sọ́lá yàrá wa ń bí.
Etí mi ò gbọ́dọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni,
Ṣé mo lè bọ́lọ́run sọ ṣá? Mo lè sọ fọ́lọ́run.
kò sí tó wúwo tó lágbára níwájú Olúwa, kò sí tí àdúrà ò lè ṣe. Ẹ wúlẹ̀ kẹ́ gbàdúrà, kò sí ogun tí Ọlọ́run ò lè ṣe. Àmọ́ lẹ́yìn Ọlọ́run, ẹ má bá ẹ̀dá Ọlọ́run kankan sọ mọ́.
Lọ́ládé báyìí, àjẹ́ ni Lọ́ládé ìyàwó mi.
Ọlọ́run ló tọ́lọ́run fi hàn wá lásọ.
Ẹ ṣé sá.
Mr. Kórèdé, kò sí tó kọjá àdúrà. Àdúrà lẹ́bọ onígbàgbọ́. Ẹ̀dí ọjà gbàdúrà. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó ní ipá àti agbára, awólẹ̀ ọmọ rẹ̀ wólẹ̀ wájú rẹ̀ lónìí. Gbogbo tó jẹ́ bí òkè ìṣòro rẹ̀, Ọlọ́run bá mi dáríjì.
Ọlọ́gbọ́n ayé o. Ọlọ́gbọ́n ayé, ìyẹn lè dorí ẹja.
Ẹ̀ṣẹ̀.
Ó lè dorí ẹja mú. Ṣùgbọ́n kò lè ta omi ní kókó. Kò lè tán mi ní kókó sétí aṣọ. Agbára ọ̀tún ayé àtún. Ayé àtún ọmọ alágbára ayé. Ẹ rọra ṣe rọra ṣe rọra ṣe.
Praise the living Jesus! Ẹ jẹ́ ká jókòó. Testimony time.
Blessing time.
Ah ah. Mo sọ pé testimony time. Testimony time. Tí a bá rí ẹni tí ó ní ẹ̀rí tó fẹ́ dúpẹ́ sí oore tí Ọlọ́run ṣe, kí ó jáde. Ẹlẹ́rìí sà.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù nínú ayé wọn.
Praise the Lord. Praise the Lord. Ẹ bá mi yin Olúwa lógo. Ẹ ní àkọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ ní ọwọ́ àwọn bàbá wa tí Olúwa ń lò nínú ìjọ yìí. Ẹ̀mí Olúwa kò ní fi yín sílẹ̀ o. Ẹ ò ní kú sọ́nà bí èéfín. Àmùrè tí Olúwa fi ń dì yín kò ní já. Ṣé rí, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lórí ìdílé mi. Mo dúpẹ́ wípé àṣírí òkùnkùn lórí ìdílé mi ó ti tú síta. Lónìí gbogbo yín ẹ mọ àṣírí náà.
Praise the Lord.
Ìjọ, ǹjẹ́ ẹ lè ní ìgbàgbọ́ pé àjẹ́ ni ìyàwó mi?
Kòrédé, ìwọ pè mí lájẹ́.
Bẹ́ẹ̀ni, Lọ́ládé, àjẹ́ ni ẹ́.
Àjẹ́ gidi àjẹ́ ni ẹ, wọ́n lájẹ́ tó máa pọmọ jẹ, wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ torí ẹ̀mí ṣe bẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n àjẹ́ ni ẹ, àṣírí ẹ̀ tútù.
Ìwọ lè lànà agbárí ẹ kí wọ́n pè mí lájẹsà. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, pẹ̀lú gbogbo tí mo gbé ṣe nígbèsí ayé ọ̀lànà agbárí ẹ̀ pè mí lájẹ Kóredé.
Jọ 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 jọ, kí ló ṣe tẹ́nì kò ṣe rí? Kí ló sọ pé kí ló ṣe tẹ́nì kò ṣe rí? Ẹ́ ẹnìkan rí mi, ó wò mí sùsùsùsù, ó ní ìwọ ọmọkùnrin yìí, ó ló máa ti kọ́lé tó máa ti ga tó lè Marina. Mo ní mi ò tí ì kọ́, mi ì tí ì kọ́ láyé. Ó ní nǹkan vision tó rí sí mi pé máa ti kọ́. Àṣé mo ṣe ń kọ́, àṣewọ̀ ló ń bìwó. Ó wá dẹ́sẹ̀, ó sọ fún mi pé ládùn nǹkan tí wọ́n ṣe fún mi. Kí ló ṣe fún mi? Oore tó ṣe fún mi tó ń rè kúrò ńbẹ̀. Àjẹ́ ni ẹ, àṣírí ẹ ti tú. Mi ò dẹ̀ ní bò mọ́. Máa lọ sórí CNN, máa lọ BBC, máa lọ NTA. Bẹ́ẹ̀ ni mo sọ, Africa Magic ò bá yá, àjẹ́ níyàwó mi.
Kóredé, so feel pé best thing fún ẹ láti ṣe ni kò tú mi sí yòówó níta gbangba.
Ẹ ò rọ́ṣọ ẹ dáadáa.
Ó tú mi síta lójú gbogbo aráyé. Máa wá jọ ẹ lójú. Ṣọlá jẹ tó pè mí yẹn, máa ṣe wá jẹ́wọ́ ẹ̀ fún ẹ.
Kí ló tún fẹ́ ṣe?
Máa jọ ẹ lójú pé wọn kì í ṣe bẹ́ẹ̀, Kóredé.
Mo bí ẹlẹ́gbẹ̀ẹ́, kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ ṣe jù yìí tó ti ṣe báyìí lọ?
Máa jẹ́ kó mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Máa jẹ́ kó mọ̀ pé wọn kì í sọ bẹ́ẹ̀. Bí ikú lọ́lọ́kọ ni, bí tàkùté ni, àjọṣojú èmi àti.
Oh good. Ó sọ̀rọ̀ ìfẹ́ sí mi, àṣírí ẹ tútù. Ó tún aṣọ lè pègèdè. Aṣọ lè pègèdè. Màá tún padà lọ sí church, màá tún jẹ́ kó mọ̀ pé nígbà tá a dénúlé, ó tún pègèdè fún mi.
Kí ni?
Bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ fà á. Màá jẹ́ kó o mọ̀ wípé o ò lè fẹ́rù mi kó o máa jẹ́ àjẹ́ torí pé mo wà nínú Kristi àpáta ilẹ̀ mìíràn ìyanrìn ni.
Ìsílẹ̀ wáṣẹ̀ mọ Jésù.
Èmi tí mo Jésù tipẹ́tipẹ́, ọ̀pá Jésù ni mo dì mú.
Jalè retí èpè o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹnu ẹ̀ lájọ wà.
Ok.
Àtètè sọ̀kò
O lórí sí mi àbí?
Ẹnu ẹ̀ lájọ ẹbí àti ẹnu ẹ̀
ló ń sọ
Lọ́ládé.
wọ́n bẹ̀ sunkún.
gúrútù.
Lọ́ládé wá bẹ́ẹ̀ mi sun ẹkún.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lọ́ládé ló máa bẹ́ẹ̀ mi sun ẹkún.
Alásọ̀kẹ́yìn àtú ìdàrọ̀.
Lọ́ládé wá bẹ́ẹ̀ mi sun ẹkún. Ok. Mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí bá mi sunkún láti sìn lọ.
Àkọ́dá ọ̀rọ̀ kò dàbí àdágbẹ̀yìn o.
Ó yá. Ó yá.
Bẹ́ẹ̀ ṣe ò bá ṣe àjànàkú wa kì í rẹ́ràn erin rà látẹ̀.
Lest I forget, Korede, you know what you did the other time was wrong. By calling your wife a witch. Tí n bá sọ pé call a spade a spade does not mean pé publicly òun láti insult ìyàwó ẹ. So what?
Calling the spade a spade tó máa ń pariwo ẹ̀, so kò bá bẹ̀ yẹn lọ. Jọ, kí ló wrong nínú kí n pè é ní àjẹ́?
Ah, Kóredé.
Àjọ ibi tí mo ti gbọ́ ni mo ti pè lájẹ́ àdúgbò.
Ó wrong, mo sọ fún ẹ.
No, má sọ fún mi pé ó wrong. Náà má sọ fún mi pé ó wrong, mi ò lè gbà yẹn, mi ò lè gbà yẹn látọwọ́ ẹ. Ah ah, mi ò lè gbà yẹn látọwọ́ ẹ. Ṣé o fẹ́ kí n máa dọ́ bò lórí ni? Ṣé o mọ level tó yẹ káyé mi ti wà tí ò sí ńbẹ̀ ni? Ah no, àjẹ́ ni àjẹ́ ni o.
Ah, Kóredé, level wo ló yẹ ká yẹ wà tí kò sí? Tell me, business yẹn ń lọ déédéé, kò sí nǹkan tó ṣe ẹ́. Kí ni nǹkan tẹ́gbẹ́ ń ṣe tó ti ṣe?
Ẹgbẹ́ mi ni Dangote, ẹgbẹ́ mi ni Ọ̀tẹ́dọ́lá, ẹgbẹ́ mi ni Globacom.
Ah, ah, a lè forí wórí náà.
Lójó kí là ṣe lè forí wórí.
Okay, now tell me, Kóredé, kí ló fún ẹ ní àpẹẹrẹ pé ìyàwó ẹ àjẹ́ ni?
Good. Anyway, John, please, what about the contract you were talking about?
No, let's settle this first.
Ọ̀rẹ́, jẹ́ ká sọ̀rọ̀ contract gangan. Jẹ́ ká gbé ìtàn sọ ẹtì.
So, kì í shut up ẹnu mi. So, mo ń wá inclusive nípa family ẹ.
Báwo ni ṣé o ti ṣe tán pẹ̀lú proposal yẹn? Ṣé o ti kọ́ tán?
Ẹ mo ti kọ́ tán.
Okay.
Àárọ̀ lọ́fíìsì lọ́la gbà náà.
All right.
Wọ́n ń bá ẹ sọ olóòní gbọ́, wọ́n ń bá ẹ sọ olóòní gbà o. Ajá tí yóò sọnù kò ní gbọ́ fèrè ọdẹ, má sọnù o.
Bó o níkà, bó o níkà o, sọ̀rọ̀ ẹnu rẹ̀ ká gbọ́, ọ̀tá fà sókè, ìdóborí o, bọ́ba ayé orí ọ, tọ̀run kọ́ omi wò ó, omi wò ṣe yẹ, ẹ ò rí ogun ọdún o, òtútù omi gbóná fẹlifẹli, lálá tó rókè ilẹ̀ ló ń bọ̀.
Èmi gan ni, èmi gan Bùnmi kọrin fún. Àfi bí mọ́ sunkún mọ́ ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé ẹ fún ọ ìgbà díẹ̀ ni lórí oúnjẹ náà la gbọ́rọ̀ tó tẹ́lẹ̀ sí báyìí torí Ọlọ́run. Àbí kí wàá là bá a ká tó lè tó gbogbo wàhálà báyìí. Ẹ́ àtìgbà tí orí burúkú ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ilé, tí àwọn àjálù burúkú ti ń jálu ara wọn nínú ilé, ní àwa gan fún ara wa láti fara rẹ̀ gbádùn ara wa mọ́. Ẹ́ Tí ó bá yẹ pé ńgbà tí mọ̀dàm gan wà ní ayé ni, ṣé olúwe ò ti ní jẹun tó wù? Mo wá bọ́ síbí sí, mo ní mo fẹ́ jẹun. Fẹ́mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, èmi tí mo mọjọ́ orí mi. Ṣé irú Fẹ́mi ṣé ó tó last month ya Sukura? Ìyàwó ń jẹ́ ẹ̀yàn o, olùsì kò sì lè ṣe ń dómi, kò mọ nádà, kò mọ nǹkan kan. Ọlọ́mọ jẹ́ kí àwa náà padà ka ìtàn mọ́nàmọ́ná níbi tá a bọ́rọ̀ wá dé yìí. Ah, ó ga o, inú ilé tí ń jòrò nǹkan kan nǹkan. Ọ̀gá, bó o lẹ́sẹ̀ wọlé, ẹ gbé mọ́tò wọlé ni.
Ọlọ́gbọ́n ayé o.
Mọ́tò yín wá. Ẹ̀rọ mi nígbà.
Ó lè dorí ẹja mú.
Yéé! Yé! Ẹ ọ̀gá! Ọ̀gá kí ni? Ọ̀gá!
Omi ní kókó tí aṣọ.
Ọ̀gá! Ọ̀gá! Kò yé mi náà, mo sá gbọ́ yé. Ọ̀gá! Ọ̀gá! Ṣèṣe pé wọ́n gbé tọ́ parí. Ọ̀gá! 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 Omi ni. Omi ò lè kọjá omi ni. Ọ̀gá!
Máa lọ, máa lọ, èmi máa lọ.
Fi ṣàgbára káre.
I pray.
Àfọmọ́ lọ́mọ mọ́rí fi ṣàgbára ó káre o.
Kò ní tàràkà tó ṣe tàràkà tó lówó owó.
Ẹni tó bá déjò mọ́ fìlà, ìyẹn kì í jayé ire.
Fẹ́mi,
Àfàpótí rọrí o, kò lè gbádùn oorun.
you my things.
Ó ti pa ìdàpá ní o, dandan á ti dàkú.
Ó pọ́n mi débi pé
Àfiwá ọ̀dájú rọ̀mọ́ ní kejì lọ́sọ̀rùn àṣàǹtẹ̀.
mo gbàgbà wa mọ́tò.
Òjò ẹ̀san tó ṣú dẹ̀dẹ̀, ó ṣì máa rọ̀, ó ṣì máa rọ̀.
That I deliver every weekend.
Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja.
Fẹ́mi,
Ọlọ́gbọ́n lè dorí ẹja ṣùgbọ́n kò lè ta omi ní kókó.
láàárọ̀ ọjọ́ kan,
Kò lè rómi ta ní kókó.
mo jáde láti lọ ṣiṣẹ́ pọ̀.
Agbára ọ̀tán. Ayé àtán. Alágbára ayé, ẹ rọra ṣe o. Ẹ rọra.
Mo ṣe pàdé bàbá kan nìyẹn.
Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá. Báyé bá ń yẹ ọ́ o, ọ̀rẹ́ rọra ṣe. Gbígbà rẹ̀ bá san ẹ́ o, rọra ló gbà o. Ìmàdò bàtà kéékèèké, ejò rọra gún agbọ̀n. Àjùnilọ má fọwọ́ ìlà pani lórí. Ayé yìí kì í ṣàwá ìlọ, ọ̀run nìkan láre má bọ̀. Ọ̀run láre má bọ̀. Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja mú. Bó bá òun kò dorí ẹja mú. Ṣùgbọ́n kò lè ta omi ní kókó. Láéláéláéláé. Agbára ọ̀tán. Ayé àkọjá lọ. Alágbára ayé, ẹ rọra ṣe o. Ẹ rọra. Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá.
Ẹ wo bros, ẹ jọ. Bàbá ẹ̀ ń sùn ni. Ẹ wò, ẹ wá béèrè ta lélẹ̀ ń béèrè. Ẹ jọ ṣèbájégún lẹ́ ń bí báyìí.
Ajégúnlẹ̀ ni.
Búsàrí mọ̀ béèrè.
Búsàrì.
Ọdúdú báyìí, ọ̀nìrùn ọkùnrin.
Ẹ rí gbogbo bí yí àdúgbò yìí bó ṣe pọ̀ tó yìí, kò sí búsàrì ẹyọ kan bẹ́ẹ̀. Mi èyí ṣàjòjì nílùú yìí.
Ọgbàjúmọ̀ léèyàn o. Kò séèyàn tí ọ̀dà mọ̀ ládùúgbò ṣẹ̀ṣẹ̀ débi ni.
Ọmọ ìlú ni mí.
Ọ sì dá Búsàrí mọ̀.
Búsàrì.
Ọ̀gbọ́n wọn náà mọ̀ ní tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ máa lọ sí. Ẹ ṣé, God bless you. Bàbá.
Kò sọ́nà bẹ́ẹ̀ yẹn o, kẹ́ lè padà. Ẹ ṣe àdúgbò.
Ṣé pé mi sọ fún yín tẹ́lẹ̀?
Pé
Ìpè close ní bí báyìí. Ṣé ẹ ní aago ẹnìyẹn lọ́wọ́ ni? Torí ń sìn àti bí ẹnì kíní ẹ ló gbajúmọ̀, ẹnì kejì ó gbajúmọ̀, ẹnì kẹta ó gbajúmọ̀, ẹnì kẹrin ó gbajúmọ̀, ìkarùn-ún, ìkẹfà la béèrè, ẹ̀dẹ̀ ló gbajúmọ̀. Ṣé ẹ lágbo ẹ lọ́wọ́ kẹ́ ẹ pé ni?
Mo láago ẹ̀ lọ́wọ́.
Ẹ pè é.
Ṣe sùúrù máa pín kí ló dé? Ńgbà mo ti rí pé fóònù mi ti fẹ́ kú, mo mú lẹ́nu lé. Pé ń bọ̀ lóun gbajúmọ̀, àṣé ọ̀gbajúmọ̀ léèyàn. Pé bàbá dé bí akàn béèrè Búsàrí ni o.
Ṣé Mo ṣìyàn gbé fàyọ̀ lọ.
Ọ̀ sinrin o.
Mo bá yín sọ̀rọ̀ bàbá.
Sọ ọmọ tí ń dùn mí lọ́kàn báyìí.
Mo mọ̀ sà.
Ọmọkùnrin mi tí ń bá ti débí lọ́gán tí ń bá ti béèrè búsàrí lòun ó yọjú sí mi. Owó tí ń fi wọkọ̀ padà lé ọmọkùnrin mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn owó ọkọ̀ tó gbé mi dé àyín tí ń kó fún ọ ní ìsìn nìkan ní bẹ lọ́wọ́ rẹ̀.
Ṣé ìyẹn ni problem sà? Ìyẹn nìṣòro?
Èyí níṣòro, àní owó ọkọ̀ tí mo wọ̀ débí nìkan ní bẹ lọ́wọ́ mi léyìí tí ń fi padà lé mọ́ ọwọ́ ọmọkùnrin mo ti fẹ́ gbà.
Mo ti ok. Mo ní ṣé àtowó tẹ fẹ́ fún mi yẹn àti tẹ máa fi padà sílé, ẹ wọlé, màá gbé yín padà sílé, ẹ fowó yẹn lẹ̀kẹ́ hold ẹ̀.
Ah, ọmọ àṣẹ o, ojú ò ní tí ọ o, òkú àdúró tì mí o, ṣe sùúrù o,
Ẹ ṣe sàmì. Ẹ wọlé sà. Bàbá, ẹ wọlé sà.
sínú ń bí ọ ni.
Mo ò bínú sà, mo ò bínú.
Ìṣọwọ́ sọ̀rọ̀, ẹ wọlé sà, ẹ wọlé sà.
Mo ò bínú bàbá, ẹ wọlé kí n kàn palẹ̀kùn dé ni.
Àbọ̀ tó máa bèrè lọ́wọ́ èèyàn.
Ẹ já máa lọ bàbá.
Ọlọ́gbọ́n ayé o. Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja. Ó lè dorí ẹja mú. Ṣùgbọ́n kò lè ta omi. Kò lè tán mi ní kókó sétí àkàrà ohun tó wà. Ayé àtọ́ ọmọ alágbára ayé. Ẹ rọra ṣe o. Rọra ṣe, rọra ṣe, rọra. Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá. Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja. Ọlọ́gbọ́n lè dorí ẹja. Ṣùgbọ́n kò lè ta omi ní kókó. Kò lè rómi ta ní kókó. Bàbára ọ̀tàn ayé àtàn. Ayé àtàn. Alágbára ayé ẹ rọra ṣe o. Ẹ rọra o. Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá. Báyé bá ń yẹ ọ́ o, ọ̀rẹ́ rọra ṣe. Bígbà rẹ̀ bá san ẹ́ o, rọra ló gbà o.
Ẹ jẹ́ kí n bá yín ṣí.
Ìmàdò bàtà kéékèèké, ejò rọra gún wá gbọ́n.
Ó dẹ̀ jẹ́ kí n tètè máa lọ.
Àmọ́ ẹ̀ tí ì lọ
Pani lórí. Ayé yìí kì í ṣàwá
ọṣẹ okun wà dúró tì ẹ́, ojú ò ní tì ọ́.
ọ̀run nìkan láre mọ́.
Àmín àṣẹ.
Àwọn tó nílé ayé ó dúró tì ọ́.
Àmín àmín àṣẹ.
Bàbá òde rúdú da yẹ̀pẹ̀ tẹ́ni gèyè òfò kò ní jẹ́ ó ṣe ọkọ̀ wa.
Àmín àṣẹ.
Ṣé mo dúpẹ́?
Ẹ ṣeun gan.
Má bẹ̀rù, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀.
Mo gbọ́ sà.
Èló ló máa ń pa lójúmọ́? Torí ìrìn tó gbé mi rìn látòórọ̀ yìí, ọ̀pọ̀ ó mọye ibi tá a ti dé, ọ̀ sì gba sísì lọ́wọ́ mi. Tá a bá wojú aago ní ìsìn, aago 4 mà ti kọjá, tó túmọ̀ sí mo ti gba èyí tó pọ̀ jù nínú ọjọ́ rẹ lónìí. Èló ló máa ń pa?
Actually, èmi kọ́ ni mo ní mọ́tò. Mo máa ń deliver 15,000 lọ́sẹ̀. Níjọ́ tí ọjà bá wá dáadáa, ó máa ń kú bí 2,700 sí wa lọ́wọ́ tá èmi àti family mi á fi jẹun nílé.
Ó ti ṣe mí lóore o. Táwo bá sì kì fáwo, awo á kì padà. Yín ṣe ìwọ náà lóore kan tó ò ní lè gbàgbé. Ọ wù mí. Olúre sí wáre sí mi ní mọ́wọ́ ẹ̀rà ìjìdé. Àwọn wọn tẹ ìkòkò ń fa. Adé afúnládé tí ìṣó ń gbàjámọ́ ẹranko. Ládé ó fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí. Òjọ́ tí Ládé bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀, ẹran ńlá ní fi jẹ. Pọ̀ ṣe mí lóore lónìí, ó ti fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀.
Àṣẹ.
Ẹran ńlá ló jẹ o.
Àṣẹ.
Tẹ̀lé mi.
Kí n tẹ̀lé yín bàbá.
Bẹ́ẹ̀ ni. Tẹ̀lé mi. Kíkẹ́ ń bọ̀ ní gbólóhùn.
Ìran igun ní jẹbọn, ìran àkàlàmàgbò ló ń jòkú o.
Má bínú. Pé gbọ́jọ́ rẹ sálẹ̀ wọ́n tẹ̀lé mi. Ilé mi rèé.
Ìran òṣìkà akẹ́sàn ìkà, ìran ọ̀dàlẹ̀ abálẹ̀kú o.
Ibi tí mo gbé mọ́tò sí. Kò sí nǹkan tí ó ṣe. Ǹlẹ́ ọtí ń làágùn.
Òmùwẹ̀ òrọ́rọ́ wẹ̀dọ̀ ó bọ́dọ̀ lọ. Ẹni ò jalè kì í retí èpè o.
Ẹ ní máa tẹ̀lé yín.
Ẹrù ń bọ̀
Àtètè
Máa tẹ̀lé yín.
ń ṣe ọ́ lóore.
sọ̀kò ló ń sọ ògúnlùntù. Alásọ̀kẹ́yìn ájú ìdàrọ̀.
Dúró dọ́là o.
Bàbá.
Àkọ́dá ọ̀rọ̀.
Dúró dọ́là o.
Bàbá.
Dúró dọ́là o.
Bàbá.
Ọtí sáré jíjọ dọ́mọ òṣòro kí òkè lónìí rìnrìn gbẹ̀rẹ̀ ọtí dọ́mọ Ọ̀rúnmìlà ọtí bá bukẹ́ bí wọ́n ti fapá ṣe tó ti bá rárá bí wọ́n ti ṣubú tán lè dìde ibẹ̀ ló ti pa ìsórí ìsàlá ọ̀sẹ̀ ìmàgbó tèmi lónìí. Ó ní ìsúnsún rẹ ọwọ́ rẹ ló máa fi kówó wálé wíní wíní, ìsúnsún rẹ ọwọ́ rẹ ló máa fi káwé wíní wíní. Wọ́n kí wọ́n ṣe bẹ́ẹ̀ nìyà. Wọ́n ní olúmọkò ló sílẹ̀ fún ọ̀làlẹ̀ tájà alájà ń pajá tí pọ̀npọ̀n pọ̀n lẹ́yìn. Wọ́n kí wọ́n ṣe bẹ́ẹ̀ nìyà. Wọ́n ní olúmọkò ló sílẹ̀ fún ọ̀là tiẹ̀ lẹ̀ tájà alájà ń pajá káládé igbó pọnre wá o, ìpọ̀npọ̀nre tiẹ̀ wá o. Ibikíbi tẹ́lẹ̀dá ajé tiẹ̀ bá wà tí bá bẹ́ wèrè ilé mo fẹ́ rí, tó bá bẹ́ mẹ̀sán àgùnkùnrin mo fẹ́ rí, tó bá bẹ́ múni àgbàdà mo fẹ́ rí, tó bá bẹ́ dì ìrókò bẹ́ta mo fẹ́ rí, tó bá bẹ́ lórí tàbẹ́ta gbà sálà mo fẹ́ rí, tó bá bẹ́ bí ẹ ti fi ọ̀wàrà ọ̀wàrà fàjẹ́ bọ̀ wálé ayé kó fàjẹ́ tiẹ̀ wá lónìí o. Nínú owó wọn fi sílé ayé, ìlẹ̀kẹ̀ gbọ́rọ̀ ńlá pè lókun, àgbàdo gbọ́fà, àgbàdo gbọ́fà, wọn ò fèrò kẹrẹ lọ́wọ́ mẹ́lòmíì, ọwọ́ ara wa la fi lé kórókó láwòrókò. Bí afẹ́njẹ́ ọmọ tẹ̀láwo lódọ́lá tẹ̀láwo lónìí o, ọ̀pẹ kò jáde ó yálé rẹ o.
Àṣẹ wa.
Lódọ́lá o.
Bàbá.
Ilé ikú lọ wà yìí tẹ́ ti ń sọrí àrùn kodò. Ikú ni mímí kì í sáàrùn o, àrùn òdo ni mí ti ń darí ajé ẹ̀dá kirikiri. Bí n bá da wọn gàrà tán máa dájú gbà lọ́wọ́ wọn máa gbé fún ẹ tó wù mí. Tọrọ mi yọ
Àgbáyé.
Ajé mo gbé wá yálé rẹ lónìí o.
Àṣẹ bàbá.
Ẹlẹ́dàá rẹ ó gbà á.
Àṣẹ.
Kórìí rẹ ó rọ̀ mọ́.
Àṣẹ.
Torí igbá ti bẹ wájú rẹ yìí. Gbé ìwà lónìí. Síbí ọ̀kun. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ wọ́n yàrá rẹ̀ ó gbọ̀n ajé ní gbọ̀n ọ̀la sọ wá ní tó ń ṣe bá ọba délé wáyé ọwọ́ abí kan lọ gbé igbá yìí sí inú ilé rẹ̀.
Ah, Daddy, why? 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 Kí ló dé tẹ̀lé ṣe irú kan báyìí? Why?
It's not my fault. It's not my fault. Fẹ́mi, mi fẹ́ kó suffer tí n ṣe suffer. Let me hand that over to you.
No, Daddy, I don't want. No, mi ò fẹ́. Never. No, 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 Daddy, I don't want.
Fẹ́mi, kí ṣoògùn wá ṣe owó ni.
No, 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 no. No, Daddy, Daddy. No, no. No, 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 Daddy, please, please. No, no. Daddy, Daddy, ẹ má ṣe báyìí fún mi now. Daddy, please don't do this to me. Wait, wait, Daddy. Ah, no, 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 no. Get back. Where are you, Daddy? No.
Ọ̀gá, ẹ daddy, ẹ no, ọ̀gá, kí ló ṣe wọ́n?
Èrò ń jòwúrọ̀ ni ó ṣe.
Ọ̀gá, no.
Don't do this to me, Daddy. No, no.
Ah, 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 eléru padà súnkì o, ah, ah, ìkan tán.
Ẹni ò jalè kì í retí èpè o.
Ah, ah.
Ah, tí wàá bá. Don't do this to me, Daddy.
Àtètè sọ̀kò ló ń sọ ògúnlùtù.
Èmi nìkan ló kù, please.
Alásọ̀kẹ́yìn ájú ìdàrọ́.
Pepper.
Àkọ́dá o.
No be small thing. Oh, má wọlé sìn tí ẹ jẹ́ máa lọ ilé ti ṣọ́ọ̀bù. Ẹ̀ dájú ṣẹ̀ṣẹ̀ lọ. Take care of you now.
You don dey house, no problem.
No, no wahala, no wahala. All right. Take care of you. See you, brother. All right.
Oh, Bosun. Where's your mom?
She's inside.
Wow, I know.
Mommy!
Ah, honey, you're back.
How dare you? How dare you? Lolade, how dare you? How would you tell our son to leave the place I got for him?
I don't understand now.
You don't understand.
I don't understand.
Òun bá mi sọ pé òun understand. Bẹ́ẹ̀ ni pé òun nǹkan tí mo sọ.
Ewo ni vacate kí wọ́n kí bí ọgbọ́n tó ń sọ yóò yé mi náà.
Kò ṣe ní yẹ, kí ló ṣe tó ń díbọ́n? Kò ṣe ní yẹ. Mo dé hostel ọmọ yẹn sìn. Roommate ẹ̀ ó sọ fún mi pé ó ti bá kúrò níbẹ̀. Mo dẹ̀ pé kò lè ṣe anything láì ṣe pé ó mọ̀ sí.
Báwo ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí?
Ó ṣe máa yẹ ìwọ ló ń kí láyà bí? Ìwọ ló ní kó máa ṣe tó ń wá bí? Ìwọ ló ní kó máa ṣe gbogbo ẹ, kó máa gbómi lẹ́nu, kó máa pọ̀ sí mi lẹ́nu, kó máa ṣe kọ́ lẹ́yìn mi láì ṣe pé mo mọ̀ sí. Jẹ́ ẹ sọ fún ẹ, tó bá jẹ́ kí ọmọ ẹ di aláyèrè sí mi. Ṣé o mọ̀ pé ìwé mímọ́ sọ pé ọmọ kọ́ ọmọ tá a bá bá wí tó ń wọ àrùn kí báyìí, iṣẹ́ ló máa parọ́ lójijì láyé.
Ọlọ́run jẹ́ kí ọmọ tèmi parun. Ẹlẹ́dàá tèmi ò jẹ́ kí ọmọ tèmi parun.
No, èmi kọ́ ni mo.
Kí ló dé? Ẹ kí ló sọ, kí ló sọ lọ́tà sọ̀rọ̀, kí ló fẹ́ pè? Akẹ́yọ̀ máa wọ ìpè lọ́mọ lórí fún mi jáde.
No, èpè kọ́, scripture ló sọ bẹ́ẹ̀, Bible ló sọ bẹ́ẹ̀.
Kí wàá ní?
Nǹkan tí Bible sọ ni mo quote yẹn.
Ẹ jọ kí la gbé lọ, kí la gbé bọ̀ tó fẹ́ pè? Ẹ kí ni Báìbù sọ? Ó ṣiṣẹ́ pé pè ní Báìbù orí burúkú tiẹ̀ mú dání.
Ibi tó sọ ń bẹ̀ nìyẹn, ọ̀rọ̀ tó bá mu ó ní mo lò yẹn.
Ọlọ́run ló bá mi jáde, bá ṣubú fọwọ́ bá ṣubú fọwọ́ ṣubú jáde.
O fẹ́ change Bible yẹn, o fẹ́ change Bible.
Ọmọ tèmi ò ní parun.
Ǹjẹ́ tó bá ti change Bible, o mú kúrò lọ́rọ̀ Bible nìyẹn.
Kí kọ́kọ́ ò lè ṣẹlẹ̀ jáde kó jẹ́ kí gbọ́dọ̀ jáde wọ́n lè pè.
Nǹkan tí scripture sọ ò ní wípé ẹnikẹ́ni tó bá ti mú kúrò nínú òun báyìí, ó ní a máa yọ orúkọ onítọ̀hún kúrò nínú ìwé yìí.
Èmi ò yọ ibi tó bá gidi ní Báìbù ni kò sọ fọ́mọ. Ibi tó bá ti gidi ní Báìbù má wá èpè lọ́mọ lórí Fèmí.
Listen and listen good. Sórí ọmọ bastard yẹn, right? Yes. I just called him a bastard.
Ṣé wọ́n jọ tó ní Ọlọ́run? Ìwọ ló bá ìwọ ló bá ìwọ.
Oh yeah.
Ṣé wọ́n ló gbé àlè ní wẹ́ẹ̀?
No!
Ṣé wọ́n ló bá àlè ní wẹ́ẹ̀?
No! No, no, no. No, go.
Ṣé ìwọ ló gbé mi lé àlè? Ìwọ ló fẹ́ mi falẹ̀? Tí mo fi lọ bí bastard?
O fẹ́ attack me.
Whatever.
Attack.
Whatever. Kí ló dé gan-an?
Ìgbà tó ti yọ kúrò lọ́rọ̀ Bible lára ti ń fún mi.
I don't, well, I don't care.
Attack me.
As far as I'm concerned, ọmọ tèmi ò kì í ṣe ọmọ àlè torí pé mi ò fẹ́ àlè. Ah, bàbá yín wọ bàbá yín pè mí lórí nọ́ọ̀bì. Bàbá yín pè mí lórí nọ́ọ̀bì lọ́dọ̀ ọ̀sán ògùn mọ́mì ògùn mọ́mì.
No, no, ìwọ kọ́ ni mo ń bú ọmọ mi ni mo pè lọ́mọ àlè.
Oh, really?
Now let me tell you something. Mo fún ẹ ní 24 hours. 24 hours péré ni mo fún ẹ. Kí ọmọ yẹn kó fi padà sí hostel yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, I cease to be his father.
The bastard.
I cease to take any responsibility of that boy.
You already called him a bastard. You already called him a bastard, so you this is not a threat.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Like, oh, I don't want, I'm scared.
Mo ti gbọ́. Ọ èmi ló bá ń bẹ̀.
Yes.
Èmi ló ń ṣe mi díẹ̀. Èmi ló ń ṣe mi díẹ̀ fún.
Excuse me, jàre, kó kí n gbọ́rọ̀. Kó jẹ́ kí n gbọ́rọ̀, my friend.
Tó bá ti tó bá tó bẹ́ẹ̀, kọ́ máa má bọ̀ sínú bẹ́ẹ̀.
Jẹ́ kò sí nǹkan tó máa ṣe.
Wá ríran wò.
Kò sí nǹkan tó ṣe. Kò sí nǹkan tó máa ṣe.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ó ní sọ pé mi lẹ́ni náà bí.
Mo ti gbọ́.
Ta ló bí ọmọ, ta ló bí ọmọ àlè?
Wọ́n ní wọn.
Whatever, whatever, whatever. Àgbàyà.
Wọ́n ní pọ́ńchì láti.
Jẹ́ pé ní oṣù tó ń jáde orí kò ponú. Ó ponú, ó ponú báyìí, ó ponú, ó fọ́ fún ògbé mu ni. Ó tètè jàbàtì. Ó ti jẹ́ tó máa jọ sọ́rọ̀ nìyẹn. Ó yẹ kí wọ́n lọ dúró sọ́jú mi kó máa blame mi náà. Ṣé mo ti ká lọ lórí ìdúró?
Ẹ rọra ṣe bígbà rẹ̀ bá sọ̀rọ̀
Ọ̀dọ̀ ń játọ̀ ọgbà tẹ̀ ló ti wá ìtìyẹn idiot. Ẹ jọ
I'm not blaming you.
shut up.
rọra ló gbà ó.
Mommy, please take it easy.
Màdò bọ́tà kéékèèké ejò rọra fọgbọ́n.
Kí ni ìṣọmọ Báyọ̀ lè nu? Irú ọmọ wo ló fẹ́ yà láyé ẹ̀? Ẹ́
Ajú ni lọ máa fọwọ́ ìlà pani lórí.
níbo ló ti fẹ́ kà? Let me go and talk to daddy. I'm coming.
Ayé yìí kì í ṣàwá ìlọ, ọ̀run nìkan láre má bọ̀. Ọ̀run láre má bọ̀. Ọlọ́gbọ́n ayé ìyẹn lè lórí ẹja.
Báyọ̀lé. Báyọ̀lé.
Gbogbo nǹkan lórí ẹja.
Báyọ̀lé. Báyọ̀lé. Báyọ̀lé, how dare you? Mo ń bẹ sọ̀rọ̀ lókè and you have the guts to walk out on me.
I don't want to hear anything you have to say. Mi ò fẹ́ gbọ́. Leave me alone.
Báyọ̀lé, are you mad or something?
No, I am not mad.
And for your information, Daddy ti ní àwọn ò ní spend the ₦1 wọn lórí education ẹ if you don't go back to that hostel in the next 24 hours.
Hey, please, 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 please. You know what's going to happen? Tell Daddy to send his account details. I'll credit it with 5 million naira. Trust me.
Did you just say that?
Oh, because you just...
Báyọ̀lé, are you mad?
Listen to me, I will make it 10 million naira.
Are you mad or something?
No! I don't want to hear you. Just leave me alone. Please.
You're walking out on me? Báyọ̀lé! Báyọ̀lé!
Ajínigbókun orúkọ tí ìwé kún jẹ́. Pa wọ́n lẹ́kún. Kí n fún wọn lẹ́jẹ̀. Ara mi fẹ́ mú jẹ. Owó ni mo fún yín. Ṣẹ́gun. Ìwọ ni kúkọ́.
Ẹ wo 9 minutes yẹn. Ṣé ènìyàn lọ sọ?
Ẹ wọn ká bọ̀ yẹn.
Ó yẹn shock everybody. Everybody tó ẹsẹ̀ wípé wa ṣẹlẹ̀.
Bọ̀ yẹn 9 minutes yẹn.
Ó ṣe rẹ̀ tó mọ sí i. Kí ló dé? Kí ló ṣe? Irú eré dìdín orílẹ̀ báyìí. Ṣùgbọ́n bọ́ọ̀lù ń sọ. Ṣẹ́gun. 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 Ṣẹ́gun.
Ayé
Ṣẹ́gun. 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 Ṣẹ́gun.
Ayé.
Ṣẹ́gun, tell me it's a joke. Ìwọ ló sọ̀rọ̀ bọ́ọ̀lù. Ṣẹ́gun, come on. Ṣẹ́gun.
This world is not fair at all.
Ṣẹ́gun, wake up! Wake up! Ṣẹ́gun! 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 Ṣẹ́gun, please don't do this to me. Ṣẹ́gun jọ. Ṣẹ́gun, kí ló fẹ́ sọ fún mi? Ṣẹ́gun, somebody help! Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, somebody help! Ẹ jọ̀ọ́, ẹ rẹ̀ lùpọ̀, somebody help, please! Ṣẹ́gun! Ṣẹ́gun, come on.
Nga ya bila muta dadin jubati zaman wa wa mu dada baba mari gan ìwọ̀n pátá ń pè làkàndá àbísà là ń kún. Nga ya bila muta dadin jubati zaman wa wa wa. Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ yà mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ yà mọ̀, tí o sì mọ̀ lẹ́nu bíi ijọ́ mẹ́ta ẹ̀ ṣe bí ẹ ṣe mọ̀ tẹ́lẹ̀ ẹ wà kí àárín ẹ wà sí àfù.
Kò sí kankan.
Ẹ ọ̀dà mọ̀, ẹ rà mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀.
Orí dáàdì mi ò pé, orí mọ́mí mi ò pé.
Bó o ṣe mọ̀ ń lọ́dà bọ́ọ̀ bá mọ̀ bá kò lè dà. Inú mi sì dùn bó ṣe àpò gbogbo fámìlì yìí orí wọn ò pé, inú mi sì dùn tí wọn náà mọ̀ bó tiẹ̀ mọ inú mi dùn sí.
Gbàtọ́ bí màdámù léèrè sá dá olú.
Aṣọ gbọ́ mi.
Tí mo lẹ́kí mọ́lẹ̀ báyìí gbogbo ẹ̀ gbogbo.
Èmi ti wà níbi tí mo kọ́kọ́ sí rẹ́kọ̀dù lọ kánrin. Kódà mo ti fẹ́ parí half kí n bọ́ ṣáìtù ni mo gbójú òkè omi wálẹ̀ ní sí i.
Kò ní wálẹ̀.
Nígbà tí ẹnjìníà bá yí òun lẹ́ stúdíò ni mo wá ń pín pé kí ló dé tí wọ́n ń jẹun sí mẹ́rin tẹ́lẹ̀ wọn wà tí ẹ fún wọn àti kí ló fà kí ló lè fà náà.
Wọ́n wá fún ọ lésì.
Wọ́n dáhùn.
A jẹ́ pé òkété tó ń na ẹ̀mí tó fìrù na ẹ̀mí lókè òun náà ló wá kó ìrùbọ̀wọ́ náà lẹ́nu ńsàlẹ̀.
Lọ́nà wo?
Àwọn òde mi náà lóun náà ti bí wọn.
Bẹ́ẹ̀ kí ló dé tí màdàmú ṣe bá lẹ́nu jọ mẹ́ta yìí náà? Wọ́n yé ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ni òwúrò pọ̀ ṣẹlẹ̀ gan-an?
Òkúnnù. Ṣé bọ́ ní chief security ní ọ̀nà Ọ sì lọ́ọ́ ti pẹ́.
Yes. Of course.
Ṣé ìwọ wàá mọ̀ pé a tó ní bá gbélé mọ́mọ́ wà ẹni ọ̀tá ẹni ní í ṣe? Ṣé ọ̀fẹ́ ni wọ́n gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ẹnu ilé táriwo ẹkún ń ta lójoojúmọ́ nínú ilé ìgbé, ṣé ọ̀fẹ́ ló sẹ̀yìn ẹ̀?
Òótọ́ ni ó.
Inú abímọkú yìí dùn.
Ẹ kọ́ wá yẹ kí wọ́n mọ̀ tó rò mọ́. Ẹ tó ti kú ti kú, àwa tó kú ní kọ́lọ́ mọ́ ti pa báyìí.
Ó sì dùn àwa náà.
Ó dùn wá.
Nígbà tí ìsòkò àgbàlagbà èèyàn kúkú rí nǹkan kan jẹ nínú ẹ̀.
Ìbára náà bí mọ̀jìlá àmọ̀ pé kọ́ ọmọ ọlọ́mọ kúkú ni wọ́n mọ̀ dùn sí.
Àbí Sálámì.
Ọlọ́mọdé àríwú ẹ̀ mọ̀. Ẹ bá ń gbóúnjẹ wá. Oúnjẹ tí máa jẹ oúnjẹ kó bá ń gbé wá kó fi síbí sí.
Òkúnnù, ó fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ni.
Òkúnnù ọmọ ìyá òní jẹ ọmọ bàjẹ́ ìjẹkújẹ láyé ẹ. Bọ́ọ̀ ṣe ṣẹ̀tẹ́ díìkì díìkì bí ẹ̀kẹ́ òkété, bọ́ọ̀ ṣe wà bọ́ ọmọ àkókò bá kú ọ̀fẹ́ lè ní kán dá sàrà rẹ̀ kalẹ̀ kọ́ jòkó kọ́ jẹ. Ọ̀ lójútọ̀ ntì ọ̀ mú oúnjẹ kan láì jẹ. Tó yẹ kí wọ́n jẹun nílé pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí chief security, ta ló yẹ kó jura ẹ̀ sínú àwẹ̀ bíríbírí bí ọjọ́ 7 kọ́ọ̀rù kọ́ gbẹ hàn káwọn èèyàn ní ọ̀fọ̀ sẹ́. Tó yẹ kí wọ́n jẹun.
Ṣé mo dá sọ́ọ̀sì lẹ̀ ni? Ẹ mọ̀ pé bàbá wèrè mo ní ọmọkùnrin yìí. Mo lè gbà pé wèrè ni wèrè tí ń wé gèlè. Ọmọ kú, oní kí n má jẹ mọ́, oní kí n bẹ̀rẹ̀ bíríbírí kí n ó tiẹ̀ pé kí n máa lórí òkè gan.
Kí n máa tó lókè kan bó sórí kèkè láì sọ bọ kí ló dé torí Ọlọ́run àná ọmọ kú láàrin jẹ mọ́ ọmọ kan kú làwọn táwa láyé láàrin jẹ mọ́ àbá àná pé mọ́tò pẹ́ nìkan láàrin wọ mọ́tò mọ́ ẹnìkan mú mi kú ó mú mi yó lódò ẹni wọ́n wà ní mú mi mọ́ kí ló dé tẹ̀ múlẹ̀ ayé rẹ̀ báyìí àlùbùtù gìdá ń kó wa o kálukú ni ó lọ o níjọ́ kan wọ́n fi fìlà rẹ̀ wọ́n fi mọ̀ dámọ̀ràn rẹ̀ pé kiri rẹ̀ eré o ti lọ nù ẹjẹ́ àjẹnà ká tó lọ.
Ọ ní tèkèwé.
Èmi jẹ́.
Wá sí tán kó fọ́ọ̀kì àti síbi kan kó wá sí di pọ́ọ̀tì kan kúkú tọ́ ọ̀bọ̀ ní gbígbóná ọmọ àwà jẹ.
Ọ̀gbádùn tàbí para yín o orí yín ò pè rárá rárá dáadáa yìí. Màdàmú gan ń jẹun oúnjẹ wọn kàn lè dídí kú ó lè máa jẹ lẹ̀.
Ọkùnrin ti géètì o, ti géètì má jọ lè wọlé o.
Ṣé mo sí ọ̀tẹ̀ tẹ̀lé? Oúnjẹ wọn lè dínkù bí kí wọ́n kọsẹ̀ bó fún ọ ní ìsìn kéèyàn mẹ́ta ọmọ jẹ. Wọ́n jẹ kan ọmọ tí ká bẹ̀ wọ́n jẹ. Oúnjẹ wọn dínkù kì í pé bóyá wọn ò ní jẹ rárá. Àwọn wọn jẹun. Ẹ gbọ́dọ̀ àbí mi o. Pẹ̀lẹ́. Kí ló kọ rẹ náà?
Jídé ni Jẹ́ńdọ̀ sí.
Jẹ̀ǹdọ̀.
Bẹ́ẹ̀ni.
Láì ṣe kánsà, kánsà ni mo ń jẹ̀dọ̀. Pẹ̀lẹ́. Ṣé ìyàwó rẹ rèé?
Inú ọ̀rẹ́ mi ni.
Mo rí pé ẹ wọṣọ Valentine. Ẹ rẹ́ẹ̀dì lẹ́wọ̀ ẹ̀ kan wọ white sí ni. Èmi náà dé fìlà rẹ́ẹ̀dì.
Mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà.
Lọ́wọ́ á dàbí India yìí. Ṣé èyí Bombay ló ń gbé?
Rárá sir.
Tẹ́kínù kan fóònù ọwọ́ rẹ̀ yìí.
Infinix.
Infinix ni. Kí o lè fún mi nọ́mbà rẹ̀? Nọ́mbà rẹ̀. Nígbà ẹ̀bọ́ rẹ̀
Out of this place! You are a bastard. Now listen, Báyọ̀mí, títí tó bá fi kúrò lórí erùpẹ̀, mi ò fẹ́ fi ojú mi méjèèjì kàn ẹ́ mọ́. Mi ò dẹ̀ gbọ́dọ̀ rí ẹ nínú ilé. Ọjọ́ kọjọ́ tí n bá tún rí ẹ nínú ilé. Ọjọ́ kọjọ́ tí mo bá tún rí ẹ nínú ilé.
I don't get that. Life is a dream for the wise, a game for the fool, comedy for the rich, and a tragedy for the poor.
Báyọ̀lé, are you mad?
If you don't want me here, then so be it. I don't care.
Tragedy yẹn máa tẹ̀lé ẹ jáde bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọlá pé mi ni mo mú ẹ wá láti tragedy yẹn á tẹ̀lé ẹ lọ ni.
Get into the car, let's get out of here.
Gbogbo àwọn tẹ́ bá jọ wọnú mọ́tò ẹ̀ wá ń yọ yín jáde lẹ́yìn wọn.
Àbáyọ̀lé, ṣó lè dàrú ni? Are you mad or something?
Get out of this place, my friend.
Are you mad or something?
I don't want to listen.
Kí ló ń bá sọ̀rọ̀ báyìí?
Please don't talk to me.
Mo fẹ́ kó rìvásì. Mo fẹ́ kó rìvásì.
Get out of here. Ẹ ṣí get there.
Mo ti sí mo sí mo ti. Ẹ fi lẹ̀ dúró ẹjọ́ báyìí.
Wàá bẹ sun ẹkún.
Ọ̀yá rìvásì rìvásì.
Wàá bẹ sun ẹkún.
Ẹ gbà mí.
Báyọ̀lé.
Ẹjọ́ ìjọ mo ti wà lóye mọ̀ pé tíátà àti ó ṣe divine gbogbo ẹ̀ comedy tragedy smelly ah sájáde jáde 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 jáde.
Báyọ̀lé.
Bàbá ti parí tíátà ìkọ́ lọ sí film study tragedy comedy mysteries kìnìkan ẹ bọ́ sí. Ọlọ́run mo dúpẹ́ o sóòótọ́ ni èèwọ̀ lè wọ́n máa pè ní àkàràbàtà torí bí ọkùnrin ọba jẹun kánú dáadáa kò lè ṣiṣẹ́ rẹ o tọ́kọ báyìí bọ́ sókòtò láyé ọmọ yóò ti bọ̀ ń mọ̀ kó tó báyìí àkàràbàtà
Àfi bí ipò wàánú ẹ̀mí.
ẹ̀yìn
Orúkọ táwọn tèmi máa ń pè mí nù.
ẹ máa kí ọmọ
Wọ́n ní àkàràbàtà obìnrin. Wọ́n máa ń pè mí nù. Tẹ̀ dúró ná.
agbára mi o.
Ta ló kọ́ ọ níṣẹ́ yìí?
Èmi ṣe àwọn àyàn tí ọmọ lùlù lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Èmi tí mo fi lù sọ̀rọ̀ ní bá ń lùlù. Mo gba sátífíkẹ́tì, mo kọ́ sí mo fi rí ilẹ̀.
Ọmọ ṣe púpọ̀, kí ló dé?
Agbára mi ọ̀kọ̀ọ̀kọ̀ fẹ́ kọ́ ọ. Wọ́n á bẹ àwọn ìyá mi, àwọn ìyá sàn, ẹ gbà mí o. Torí ẹrù tí ń bẹ lè lágbára.
Mo sì gbádùn ẹ̀.
Ọlọ́run gbà mí. Wọ́n á gbọ́ lẹ́gẹ́lẹ́gẹ́ kà ní sọ yìí, ayé ijó mi.
Gbádùn ẹ̀.
Lẹ́gẹ́lẹ́gẹ́ kà ní bọ́lísì. Èmi mọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ọdẹ lè destroy gbogbo ojú ló rọ mí.
Ẹ̀yọ́.
Àbí kí n délé kí á lo oògùn.
Ọ̀yà wọ́n wọ̀ yìí, wọ́n bọ̀ bá padà wọ́n máa ṣáàjì. Ó ti yọ.
Ọ̀dà, ó tún dìgbà wo náà?
Èmi ń pè wọ́n náà ni kò sí wàhálà. Èmi ń pè ọ́ lórí aago. Àmọ́ bọ́ bá wá pè mí tá aago mi ò lọ, aago mi gbó mi mọ́ ẹsẹ̀ sá ni. Àwọn kan tiẹ̀ ní fínú ráìsì tútù.
Ráìsì gbígbẹ.
Ẹ̀ẹ́n fínú ráìsì tó bá ti ṣe, àmọ́ sọ̀rọ̀ lórí aago.
Ọ̀dà kò pè mí o, pè mí o, pè mí òkúnnù.
Ayé bàjẹ́ fọrúṣẹ̀fà. Àbí kí n fi bàtà obìnrin làgbá tí fún ọkọ máa ṣe nǹkan oṣù ni. Ìwọ òkúnnù. Ẹ mọ̀ bá lè jẹ́ pípé yẹn bá fi ìwọ ìsọdẹ ọmọ ìdálérù. Lọ gbé lẹ́nu wọn bá àsìkò tó ṣe pé ọ̀gá inú wọn ò dùn tára wọn ò lélẹ̀ dáadáa ẹ̀ lọ́wọ́ adìpọ̀ ń gbórí
Ọ sọ yàrá dòtẹ́ẹ̀lì, ọ fẹ́ balẹ̀ jẹ́.
Ṣe ṣùgbọ́n wàá pariwo mọ́ kí láriwo tó ń pa ní ìsìn.
Tọ́ba tó ní bá pa ikú ọ̀ sọpẹ́ ẹ̀jọ́ sà. Ọ̀gá sọpẹ́ ẹ̀jọ́ sà. Sọpẹ́ gá mi sà. Sọpẹ́ sà sà. Gbogbo ọba tí bá ti fẹ́ jáde tó bá ti gbọ́ tí mò ń wọ bàtà báyìí kọ́ sáré sẹ́yìn inú géètì kọ́ sí géètì lẹ̀ fún mi. Ẹsẹ̀ àbí fóònù mi ò ní kámẹ́rà, ó yẹ ìyá ọ́ ni, ó yẹ ìyá ọ́ ni, evidence of proof ni. Eléyìí ṣe ike ni ìwọ wọ green, òun wọ kí ọ black, bàbá mi ṣe kí ni ó fún wa kì í ṣe blue. Mọ̀mọ́ tí ẹ lọ́kọ rí tẹ́lẹ̀ ní àbọ̀kọ àárọ̀ yìí ti kú.
Kí ni tiẹ̀ báyìí ní ìsìn ní tiẹ̀ gbé ọdún?
Ó tó kọ́ gbé, ó tó kọ́ gbé.
Wọ́n lọ tiẹ̀ rọra o.
Òkúnnù òkúnnù ọ̀ya wèrè gan lọ́rọ̀ obìnrin o, lọ́rọ̀ olóbìnrin dé bó lọ ṣe wọ́ adúrú ẹrù wọnú ilé yoko súnà ọ̀rí pé fẹ́ já fírèmù ẹnu ọ̀nà.
Mo lè já kọ̀ọ̀kọ̀ gbá ni. Àṣà lórí ẹ̀ pé ń bọ̀ àlejò ń bọ̀ láyọ̀ fílímù kúlẹ̀ lọ́nà bí tí yóò gba àgànà wọlé tẹ́lẹ̀.
Jẹ́ kémi mọ gbogbo ibi tí ọ̀ní dúkìá sí látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wá láti bẹ̀rẹ̀ ayé ẹ̀.
Torí kí ni?
Torí bọ́ ọba jásẹ̀ ká lè mọ bá a ṣe pín ogún.
Ìwọ lọ jásẹ̀, mi ò ní jásẹ̀. Àwọn kẹ́kẹ́ mọ̀ jẹ bí wọ́n bá jẹ.
Abájọ tó fi lọ́ọ̀fẹ́ kan jura wọn lọ, ọ̀fẹ́ ra jíìpù, ọ̀fẹ́ ràn kan dẹ̀.
Mi ò fẹ́ kan àwọn àṣẹlẹ́gbẹ̀ẹ́ ní wọ́n bá lọ ní ìsinmi àwọn àgbẹ̀ lórí bẹ́ẹ̀dì gbogbo wọn. Ilé ìgbóhùn tí náà lọ bá rọ̀ báyà ọkàn ni
Eléyìí náà ọ̀n kàn gùn, ọ̀n kàn gùn yọ̀bọ̀.
bọ́ bá ṣe lè wà láì ó jẹ̀mí ni. Tí mi fi ń láàgùn bẹ̀. Èmi mo gbọ́kọ̀ lọ tí mo gbọ́kọ̀ bọ̀.
Má gbàgbé àdéhùn. Má gbàgbé àdéhùn. Ọba ti rí mi fẹ́ ń jásẹ̀ o.
Mo ṣe lè jẹ́ ọ̀fẹ́ máa.
Ó kùnù, mo wìrù yọ̀ fáyé.
Rọra o.
Òkúnnù ẹkùn.
Lórí burúkú yóò bá tiẹ̀ jẹ́ kí ló wá wá nílé nísìn tó wà nílé kọ̀ọ̀kan lẹ̀kùn láti kọ́ wò tẹ́lẹ̀. Ẹ wá lọ wá mílíkì tí wọ́n mú ẹsẹ̀ mi ti ń gbọ́n lọ́mọ.
Ọ̀gá. Ọ̀gá. Ọ̀gá, kí ló dé? Mo gbé oúnjẹ yín kalẹ̀ lánàá. Ìgbà tí mo jí láàárọ̀ mo rí i pé bí mo ṣe dé náà ni mo bá a. Mo tó ti gbé mi síbẹ̀ ń sìn, mo tún wò ó, mo rí i pé ẹ̀ jẹ́. Ọ̀gá, kí ló dé? Mo mọ̀ pé ti Ṣẹ́gun lẹ̀ ń rò. Ọ̀gá, ẹ má rò ó. Kò sẹ́ni tí ò dùn, ẹni tó bá ní ò dùn yín kó gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí i. Lẹ́yìn tí mo mọ̀ ẹ́ jáfáfá kọjá báyìí ọ̀gá, ẹ má rò ó, ẹ dákun. Ẹ̀mí yín ṣe iyebíye sí wa. Ọ̀gá, ẹ gbìyànjú ẹ jẹun ṣẹ́ gbọ́. Nǹkan tí mo tiẹ̀ tún wá fẹ́ rí yín fún, ṣé rí ẹ̀yin náà mọ̀ pé kó tó di pé Ṣẹ́gun sì kò padà ní àti Ṣẹ́gun awọnú ara wa gan. Bíi 5 and 6 lọ̀rọ̀ mi àti ẹ̀ ṣe rí. Kó tó wá di pé Ṣẹ́gun ṣaláìsí, èmi àti ẹ̀ bá jọ ń fi ọ̀rọ̀ tá a jọ fi ń takùrọ̀sọ, máa ń sọ fún mi pé fóònù ọwọ́ òun pé òun fẹ́ rà mí, òun ó fẹ́ mi ní èyí tó ń lò. Kódà òun ló jẹ́ mọ̀ pé ń fínísì ni. Ìgbà tó wá di pé ó wá ṣaláìsí báyìí, ìjọ tẹ ní kí n tọ́jú inú yàrá rẹ̀, mo wá gbogbo àwọn wóró tí mo mọ̀ pé bóyá ó lè fi fóònù ẹ̀ sí mi rí. Àwọn wá wò wípé àjà ló lẹ́rù, irọ́ ni pẹpẹ mi ń pa, ẹ̀yin náà làjà, ẹ̀yin lẹ́ni nǹkan yín. Àná tí mo wá lọjà lọ ra àwọn nǹkan kan tó ti tán nínú ilé, mo ti gbìyànjú, mo ti ra SIM card. Òní mo wá ní béèrè lọ́wọ́ yín pé ẹ dákun torí Ọlọ́run. Ìgbà tó ṣaláìsí, mo mọ̀ pé ẹ̀ lè sin mọ́ fóònù ẹ̀, ó lè fi fóònù sí. Ọ̀gá, àbọ̀gá ò gbọ́ mi. Mo torí mo ń kíyèsí pé mo rí fóònù dúdú kan lọ́wọ́ òkúnnù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rò pé kó má sì pé ẹ ti gbọ́ ọmọ ọba fọ́sùn rí rẹ̀.
Fóònù ti kú.
Ọ̀gá,
Má lọ.
kí n máa lọ. Ikú Ṣẹ́gun tó káyàlá ọ̀fọ̀ mímu. Kó pagbé kò lè dárò, ikú pa àlùkò, àlùkò ò lè kó sùn, ikú pa lèké lèké o.
Mo délé ikú, mo wá ikú fún, mo dọ́dọ̀dọ̀ òòṣà, mo pa ẹgbẹ́ èèyàn tí wọ́n dọ́dọ̀dọ̀ òòṣà.
Owó lẹ fẹ́, owó lẹ fẹ́, owó lẹ fẹ́, ikú lẹ rí, ikú lẹ rí, ikú lẹ rí, Kóredé o, ìwọ ni ikú kan.
Iná kú, ta ló máa tún fìtílà yìí tàn? Ẹni mú ṣàánú lọ́wọ́ kó mójú àtùpà.
Ẹni mojú àtùpà ò lè tán náà.
Òkùnkùn bọlẹ̀. Òkùnkùn bọlẹ̀.
Òkùnkùn bọlẹ̀. Epo kú, ojú òpó dí, àfìrìmọ̀jọ́ kú, ẹnu ṣàǹṣọ̀fọ̀.
Ẹ wo, ẹ jẹ́ á sunkún mọ́ níwọ̀n o, nítorí pé akọ̀gí ò gbọ́dọ̀ ṣoje. Olórí lọ.
Ẹ̀dá ayé o. Ẹ̀dá ayé wọ́n rorò. Wọ́n rorò. Ayé wọlé ọlá, sọlé ọlá dàwòrò. Sọlé ọlá
Ẹ Kóredé, ojú mi náà jọ Kóredé. Ojú mi, ojú mi náà jọ Kóredé, you can do this to me, you can. Maroko! Maroko! Yeah! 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 Ah!
Ìdájọ́. Ìdájọ́. Ọlọ́run. Omi bọ̀. Omi bọ̀. Omi bọ̀ dẹ̀dẹ̀ òwe. Ìdájọ́ Ọlọ́run. Omi bọ̀. Ọmọ mi bọ̀ dẹ̀dẹ̀ o. Ojú Olúwa
Orí pọ̀ máa lè ní ẹ. Ẹ bàbá tiẹ̀ kú kó má lè yọjú. You're not even remorseful. Ó tiẹ̀ rò rárá. Ọṣọ́ mọ àlè ní ẹni. Are you a bastard like your father called you? Kó má tiẹ̀ rò, kó má tiẹ̀ ní ìròrí rárá bó ti wù kó mọ́. Ṣọ́mọ ni wọ́n ìṣá.
What exactly are you talking about, Mom? Kí lẹ sọ? Are you trying to tell me you don't know Dad chased me out of this house?
Your dad chased you out of this house?
Yes.
Ah, okay. Your dad must be dumb then. Because ṣé màá ní wàkíwà àti ìrìkúri orí burúkú tó rí kàkàkiri? Ṣé bàbá ẹ̀ máa lé ẹ̀kọ́ nílé ni? Àbí rí ìranu rí ààrẹ tó rí? Àbí rí ọdún ẹ̀kọ́ ló pa bàbá ẹ̀ ni?
What did you just say? Kí ni mo gbọ́ tẹ sọ́nsìn?
Of course you heard me right.
Ìrònú tèmi padà dì mí. Ṣé ẹ rí i pé mi ò mọ̀ ní? Do you think I'm daft, Mom? Ṣé ẹ rí i pé mi ò mọ̀ ní pé Daddy pé yín lájẹ̀ before he died? Do you think I'm not aware?
Are you mad? Are you crazy? And I will do it over and over if you don't shut your mouth. God!
I think I'm done.
Where did I go wrong raising those children?
Mo tún gbé dé. Ẹ bá mi rà. Owó lẹ̀ fẹ́. Ikú ni mò ń tà. Ẹ gbowó. Ẹ gbakú. Agogo láyé. Ariwo ẹkún tó. Àjà lọ́run. Ẹsẹ̀ gìrìgìrì lóde ọ̀run. Jésù o, ìwọ ni kú kọ́.
Ayé rorò,
Òróró.
Ilé ayé rorò.
Ayé.
Ayé rorò.
Ó
Ọmọ màá record jẹ́ record jẹ́ record.
Máa record Instagram mi ti
Instagram máa gbé.
Ẹ̀yin nígbà alfa ọ̀bẹ mi ti kú.
Wọ́n ti lu eléyìí, wọ́n ti lu eléyìí.
Wọ́n ti lu eléyìí. Ọmọ wọ́n ti lu. Ó dẹ̀ fine gan.
Ó fine. Ẹ lè
Ọmọ. Ìyá ẹ̀ máa gbé sí.
Igi ọ̀gọ́dọ̀
Ọmọ ẹ̀ fine bá ọmọ ìyàwó yẹn ya wèrè ṣá.
Ojoojúmọ́ ṣe wẹ́wẹ́, omi ṣe wẹ́bẹ̀ lọ́jà ọ̀run lè rorò. Ó lè.
Ẹ gbà mí, tá mo wò yìí, ara mi náà mo tún wò yìí kẹ. Ṣé wọ́n mọ̀ pa ara rẹ ni? Wọ́n mọ̀ pé o ti kú ni. Ebi ìwọ ni kú kànú ilé yìí. Kì í sẹ́mi mọ̀ yẹ láíláí tí kú bá ń pa wọ́n léwelewe yóò fi mílẹ̀ ní ìní kú báyìí. Ọ̀dẹ̀ yẹn ìgbé ká tó fi ká àwọn ọmọ kòkò. Èmi láíláí tí bá ń pè mí lóde ọ̀run yìí mọ̀ aṣọ funfun ní mọ̀ ìfúnṣẹ́ sí ẹ̀ ìpè ẹgbà mọ̀ntínrì kí sẹ́mi bí ní kú. Sí géètì fún mi jẹ́ kọjá. Géètì o ò ní lọ ń bo ọ jáde kí ni ọ lọ bí kékeré níbo ò ní lọ ò ní lọ níbo.
Kí ló pa náà o? Omi àjàlóló onílàárẹ̀ o, ẹyẹ ire ìmẹ̀kú o, ẹyẹ Paso Alámi.
Kí ló ṣẹlẹ̀, ta ló kú?
Wọ́n mọ̀ pè mí láti ilé ni wọ́n lẹ́ni tó kù bí olórí ẹbí wa wọ́n ló ṣaláìsí.
Àyà ń padà wá bú wá gbọmọ, àyà ń padà wá bú wá gbọmọ, àyà ń padà wá bú wá gbọmọ. Àdúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ ni fọ́lọ́run pé olórí ẹbí wa kú.
Ọpẹ́ ni fọ́lọ́run. Àlá tí mo láì wáyé pé ibi tí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nù tó bisimilayi.
Ọlálà, irú àlá wo lọ́lá?
Mo lálàá. Wọ́n má wọlé tiẹ̀.
Òkúnnù já mi tán.
Yìí lè já o, yìí lè já. Màá wá fi fíkàsì sẹ́nu ọ̀nà ẹni tó bá fẹ́ gba iṣẹ́ kó mọ̀ bọ̀.
Òkúnnù, kó má jẹ́ pé nǹkan tí mò ń rò ń ló fẹ́ ṣẹlẹ̀.
À ń tọ́ bá rí kó ro.
Yóò bá pé ẹyẹ ilé ìbónilé jẹ kó bónilé mu kó dọjọ́ kókó yẹrí, ṣé kìí ṣe pọ́ fẹ́ fi ṣẹlẹ̀?
Mo ti resign by ní iṣẹ́ kankan ní iṣẹ́ bìbọn mi.
Ọ̀ ṣiṣẹ́ mọ́.
Màá gbé fíkàsì bẹ́ẹ̀ lọ́la.
Òkúnnù ọ̀ ṣiṣẹ́ mọ́.
Mo lọ yọjú sáwọn fámìlì yìí tó kù. Ogun ṣẹ́bọ̀ díẹ̀ díẹ̀ lọ. Wáyé pọ́lọ́dọ̀ rẹ lógún tí mo ṣẹ́bọ̀ kọ́ máa.
Ṣùgbọ́n kí lọ rí gangan?
Mi tí mo bí má bí mi léèrè.
Èmi náà gbọ́dọ̀ sùn.
Ẹ máa sun.
Jẹ́mi náà wá lọ sùn.
Kó gbogbo ṣẹ́bọ̀ láti ọ̀dọ̀ rẹ báwọn gbogbo fámìlì yìí. Àwọn Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, tí mo rí lójú oorun ìlágbára. Joseph kò rí. Ọlọ́run ṣe o.
Ọlọ́gbọ́n ayé o. Ọlọ́gbọ́n ayé.
Ìwọ pè mí lájẹ, ìwọ pè mí lájẹ.
Kò lè ta omi ní kókó. Kò lè tán mi ní kókó sétí aṣọ. Agbára ọ̀tún ayé àtún. Ayé àtún ọmọ. Alágbára ayé, ẹ rọra ṣe o. Rọra ṣe, rọra ṣe, rọra. Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá. Àforí olórí bọ̀rí fi ṣàgbára káre. Àfọmọ́
Ṣé ẹ pé mi ò mọ̀ ní? Ṣé ẹ pé mi ò mọ̀ ní? Ṣé ẹ pé mi ò mọ̀ ní? Ṣé ẹ pé mi ò mọ̀ ní?
Ẹni tó bá déjò mọ́ fìlà, ìyẹn kì í jayé ire. Àfàpótí rọrí o, kò lè gbádùn oorun. Ó ti pa ìdàpá ní o, dandan á ti dàkú.
Kí ló dé o?
Àṣẹ ọ̀dájú lẹ́yìn yìí. Àṣẹ ni bí ní tí ń pọnmọ́ rí balùwẹ̀. Àṣẹ kì í ṣèyàn rárá. Nígbà tí màá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ṣé báyìí ni ẹ fẹ́ kọ̀yà fún mi ni? Ṣé báyìí ni kankan ò ní ṣe mí? Ẹ jọ̀ọ́, nítorí kí ni mo ṣe darapọ̀ mọ́ yín gangan náà? Ṣé bí torí pé kọ́kọ́ mi lè ṣoríire ni? Ṣé bí torí kọ́kọ́ mi lè là kó lè yan ni? Ṣé bí kọ́kọ́ mi lè láìsìkì kó lè lówó lọ́wọ́ ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ò sọ fún mi pé fẹ́ fi kọ̀gbà kan ni. Nítorí kọ́kọ́ mi ṣoríire lóòótọ́ dẹ̀ lówó yẹn lọ́wọ́ lóòótọ́. Ẹ ṣe lẹ gbà padà lọ́wọ́ mi. Nígbà tẹ pa ọkọ mi tó ẹ tún mú odidi ọmọ méjì ẹ tún pa wọ́n jẹ. Ẹ jọ̀ọ́, sẹ́yìn bá sọ fún mi pé fẹ́ fi gúndígúndí, ṣé èmi á darapọ̀ mọ́ ẹgbẹ́ yín? Ẹ ń ṣẹni gidi rárá, èèyàn burúkú ni yín.
Gbẹ́nu ẹ sọ̀hún, ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Àwa tó rí yìí, abiyamọ gidi la wa.
Bẹ́ẹ̀ni, abiyamọ gidi ni wá.
Pàápàá nígbà tó fẹ́ wọnú ẹgbẹ́ yìí, a jẹ́ kó yí ẹ pé ẹ̀mí ènìyàn kankan kò kí ń tọwọ́ wa bọ́.
Èmi ò tọwọ́ yín bọ́. Ó da ọkọ mi àtàwọn ọmọọṣẹ́ gbé wọn pamọ́ nàbẹ́ yá wọn ni tẹ́yìn ò bá kí ń gbẹ̀mí.
Ẹ̀mí ọkọ rẹ o àti tọmọ ẹ, àmọ́ kankan nípa ẹ̀ rárá. Ẹni tí ò pín kì í san. Ọmọ ẹ Báyọ̀ nílé, òun ní kó lọ tẹ̀ nínú dáadáa, á sọ̀dí ọ̀rọ̀ ẹ̀ fún ẹ.
Àwọn ẹgbẹ́ ẹ̀ ti pinnu wípé a ò ní sọ̀rọ̀ nù. Ẹni tó bá kígbe gbàmígbàmí, òun là ń gbà. Ìgbà tó tó béèrè ọ̀nà, òun ló tó ṣìnà mọ́.
Bẹ́ẹ̀ni, Lọ́ládé, ọmọ ẹ Báyọ̀lé ni kò lọ tẹnu dáadáa.
Báyọ̀lé, torí Ọlọ́run, mi ìwà láti wá bá fariwo àbí bẹ́ẹ̀ ìjà àbí nǹkankan. Ọmọ mi ló ṣáà jẹ́, mi ṣáà lè kórìíra ọmọ mi. Èmi kò fẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀ fún mi ni, torí Ọlọ́run ọkọ mi. Mo kò fẹ́ kó sọ òótọ́ fún mi ni. Ibo ló ti rówó tó ń ná láti rẹ̀?
Mommy,
Ọkọ mi.
how do you mean? Mi ò understand níbo mo ti rówó bíi ti báwo.
Kí ni tí wọ́n pọ̀ understand mi? Ṣé wọn kí mo sọ mo ní mi ìwà pariwo mi ìdẹ̀wà bẹ́ẹ̀ ìjà. Mo kàn fi Ọlọ́run bẹ́ẹ̀ ni. Tó bá ṣáà níbi tó ti lówó tó ń ná láti jọjọ́ yìí. Báyọ̀ lè ṣàánú mi o. Ṣàánú mi torí Ọlọ́run, mi ìfẹ́ fi ojú sunkún ọmọ mọ́ o. Ṣé àbáyọ̀ ju méjì lọ lọ́wọ́ mi mọ́? Mi ìdẹ̀ wá jà, mi ìwà pariwo. Ọkọ mi torí ojú mi. Ó dé sọ bá mi sọ̀rọ̀ torí Ọlọ́run jọ.
Mommy, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé. No be small thing. Ọ̀ má wọlé ẹ̀sìn mi. Tí ẹ̀ máa lọ ilẹ̀ ti ṣọ́ already. Daddy ṣẹ̀ṣẹ̀ kú ni.
Ṣé pàdé? Just be safe, abeg.
I will take care of you now.
If you don't dey house, make you let me know.
No, no wahala, no wahala.
All right.
All right, bro. Take care of you now.
Safe, brother.
All right. Abẹ́ ẹ̀ máa wọlé tí daddy Fẹ́mi filẹ̀ fún mi ṣá. Ẹ wọlé bó ṣe tóbi. Mo dẹ̀ wá aṣọ ẹ̀ pé kò ń ṣe lè nìkan ni bàbá yìí máa filẹ̀ kó tó lọ. Kí mi tiẹ̀ lọ wá lọ irú opportunity lásán. Máa utilize ẹ̀ gan. Ẹ wọlé, ẹ wo mọ́tò gbòógì gbòógì. Look at the big cars ní building yìí. Lọ bí no opportunity lásán.
Báyọ̀lé, má bẹ̀rù, má ṣojo. Ǹjẹ́ ó wù ẹ́ kí o dolówó, kí o di orí àpèsìn, kí o di ọlọ́lá ńlá?
Ó wù mí kí n dolówó, kí n dolọ́lá.
Nawọ́ ẹ̀ síwájú. Fi ara balẹ̀, má ṣojo.
Àṣírí ajé ló wà lọ́wọ́ rẹ̀. Just like I was told. Igbá ilé wọ̀.
Ìwọ kan tó rọ̀ máa rí o.
Ó léwọ̀ bàbá.
Tuntun níbẹ̀rẹ̀ tí ò lópin. Ò gbọ́dọ̀ sọ fún yàn kankan. Tó o bá ti lè sọ fún yàn, ajé ó máa yà bọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Nítorí gbogbo ara ń gbogbo fi ṣàjẹ́. Kòkù tọ́là, òyì fọlá wọlé, òdì fọlá wẹwọ́ ló wọlé dolóṣìṣì. Ṣìṣì ń lọ máa dé yọ̀ mẹ́yẹ, ajé ó máa yọ̀ mọ́ ni òdúró dọ́là. Ọlá ó máa yọ̀ mọ́ ni o.
Ẹ bàbá, tí n bá wá sọ fún yàn nǹkan.
Kẹ́tẹ́kẹ́tẹ́ kú èso pín, ijó tánu yà ló fàyà.
Kò yé mi bàbá.
Ọjọ́ náà làṣàlẹ̀ lọ bẹ̀ wò lọ kú.
Ikú.
Kì í sàn.
Mo ní sọ.
Kárí.
Dúró dọ̀la o. Bàbá.
Ọkọ̀ ọkù ní bá rò.
Ó tún kù.
Torí igbá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kọ́lọ́jọ́ tó dé, kó tó di ọjọ́ tí àṣàlẹ̀ ló bẹ̀ wò, ọ wá yàn kan tínú rẹ̀ bá yọ sí. Ó lè jọmọ rẹ̀, ó lè jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, ó sì lè jára ta. Ọ gbé igbá yìí fún
Ẹ bàbá, ẹ̀yin àgbà náà lè ní ikú ò dọjọ́ àrùn ò dóṣù.
Òwe lọ́ọ́ pa òní pààyàn.
Àṣẹ bàbá. Tí ọlọ́jọ́ bá dé lógìgì tí mo gbé fún yàn ńkọ́?
Má kàn. Bàbá, ẹ tó má ti wáyé olóòmẹ̀kún, òun náà ló má ti lọ rí. Kọ́ ọ tó délé, èmi ó parí iṣẹ́ kan ní àyín pé tí kú ọ̀bà dọ́jọ́ táwọn òdòṣùbọ̀ ṣe sọ lóòótọ́ tó jáde láyé tó láǹfààní àti gbégbá ẹ̀ fún yàn kankan. Tó ń gbọ́ mi.
Àgbọ́yé.
Àǹjẹ̀nú rẹ̀ ó gbé fẹ́ni tọ́kàn rẹ̀ bá yọ̀ǹda fún kọ́jọ́ méjì ó tó pé tó bá jáde láyé.
Ẹ ṣeun.
Àmọ́ o.
Ó tún kù.
Bẹ́ẹ̀ ni, ẹni tí àǹjẹ̀nú rẹ̀ bá gbé fún yìí kò ní láǹfààní àti lò bí wọ́n ti lò ó. Jẹ́ n ṣàlàyé rẹ̀ kó yé ọ. Tó bá ṣe pé ọwọ́ alára rẹ̀ lọ fi gbé fẹ́yàn kó tó jáde láyé, ẹni náà láǹfààní àti gbé fẹ́lòmíì tí ó sì rí lò bí wọ́n ṣe rí lò. Àmọ́ wípé àǹjẹ̀nú rẹ̀ lọ gbé fún ọkú tán, ẹni ọ̀hún ò ní lè lò bí wọ́n ṣe lò ó, nítorí kò sáǹfààní fún un láti gbé lẹ́lòmíì lọ́wọ́ kò ní lè lò pẹ́pẹ́pẹ́. Àmì kan tàgbà.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kẹ́rì.
Ẹ ṣeun. Ẹni kí n gbé sílẹ̀.
Gbé sílẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kẹ́rì.
Ẹ ṣeun.
Àmọ́ ọ̀kù sọrí igbá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, má yẹ̀wò láfàwọ́ dá o, yóò máa mú jẹ.
Tí ó túmọ̀ sí wípé every year igbá yìí a máa gba ẹni tó bá súnmọ́ ẹ.
Ah, ẹ wo sa, mi ò fẹ́ o. Ah, mi ò fẹ́. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, mo kàn realize pé owó bẹ̀rẹ̀ sí ní dé, ọlá bẹ̀rẹ̀ sí ní dé, everything kan bẹ̀rẹ̀ sí ní dùn and.
Ìran ikú ní jẹ̀bọ, ìran àkàlàmàgbò ló ń jòkú ọmọ, ìran òṣìkà akẹ́sàn ìkà.
Ta ló wà nílé pẹ̀lú ẹ̀? Ìwọ ni fíríjì ẹ̀ wà ní sùúrù tàbí má dárúkọ mi náà. Má dárúkọ mi dúró, má dárúkọ mi jọ, má ṣe báyìí.
Ẹni ò jalè kì í retí èpè o. Àtètè sọ̀kò ló ń sọ ògúnlùtù. Alásọ̀kẹ́yìn àti ìdàrọ́. Àkọ́rọ́
Màá gbégbá ẹ̀fọn ọ̀nkú tó ń bọ̀ yìí. Ọ̀nkú, ṣẹ̀bẹ̀ fẹ́ lówó? Ẹ fẹ́ lọ́la, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Bọ́dà Bọ̀sùn. Báyọ̀lé, bọ́dà rẹ̀ Bọ̀sùn ò lè gbọ́. Bọ́dà rẹ̀ Bọ̀sùn ó ti wà lábẹ́ ààbò Ọlọ́run ọ̀gá ògo.
Ọmọ tá a bí ní ilé ọlá, ní ilé owó, láti ìdílé ọlọ́rọ̀ láti gbé bí ọ. Wo ibi tí o bá yára rẹ dé. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ bíi tiẹ̀ báyìí ló wà nígboro tó jẹ́ pé ohun tí ọwọ́ wọn ò tó ni wọ́n fi gọ̀gọ̀ fà káàkiri. Bí kan wá ẹ̀yà ọmọnìkejì bíi tara wọn tó fi sí owó, tó fi wá ọrọ̀. Náà wá wò. Pẹ̀lú èyí tí wọn náà ti wá ṣe tó sì rẹ́ni gbagbá lọ́wọ́ rẹ̀, èmi àtẹ́jọ́ ń lọ nísìnyí sí agbègbè méjì ayé àti ọ̀run. Gbogbo iṣẹ́ tó dúró ṣe ń lé ayé wàá wá lọ sí níbẹ̀ láti kára kára kára.
Ìran igun ní jẹbọ, ìran àkàlàmàgbò ló ń jòkú o, ìran òṣìkà akẹ́sàn ìkà, ìran ọ̀dàlẹ̀ abálẹ̀kú o. Òmùwẹ̀ òrọ́rọ́ wẹ̀dọ̀ ó bọ́dọ̀ lọ. Ẹni ò jalè kì í retí èpè o. Àtètè sọ̀kò ló ń sọ ògúlùntù. Alásọ̀kẹ́yìn ájú ìdàrọ̀. Àkọ́dá ọ̀rọ̀ kò dàbí àdágbẹ̀yìn o. Bẹ́ẹ̀ ṣe ò bá ṣe àjànàkú wa kì í rẹ́ran erin rà látẹ̀. Òṣùwọ̀n tó fi wọ́n fún mi mo fi wọ́n fún wọn. Ṣùgbọ́n ẹni ò ságbàdo kì máa ń gbàdúrà kójò máa rọ̀. Ìran igun ní jẹbọn, ìran àkàlàmàgbò ló ń jòkú o. Ìran òṣìkà akẹ́sàn ìkà, ìran ọ̀dàlẹ̀ abálẹ̀kú o. Òmùwẹ̀ òrọ́rọ́ wẹ̀dọ̀ ó bọ́dọ̀ lọ. Ẹni ò jalè kì í retí èpè o. Ìsàlẹ̀ ọ̀rọ̀, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn. Ẹ má má rìn òkùnkùn ilẹ̀ tí ò tójú ẹni ṣú. Òjò tí dá eléyìí tó rọ̀ lánàá kò tó o. Oníkúrú náà tó nínú òun ń dùn gbàgbé pòde òun ò dáa. Ẹni èṣù bá fún lọ́wọ́ kó má má yọjú, kó má má sàsùnpara o, ìgbà tó bá máa gbẹbọ.